Ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, tuntun ti zẹ̀ o. Kẹ́kẹ́ tún wá lọ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ tó jáde lórí ọ̀rọ̀ ipò Àwùjalẹ̀ Ìjẹ̀bú tí wọ́n fẹ́ jẹ. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ Wàsíù Àyìndé là ń fà látijọ́ yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Sanwó-Olú òun náà tún ti dá sí ọ̀rọ̀ Àwùjalẹ̀ báyìí? Kò wá ń ṣe Sanwó-Olú nìkan, Governor Dàpọ̀ Abíọ́dún òun náà bá wọn mú nǹkan lẹ̀ ní lórí ọ̀rọ̀ yìí táwọn wí yìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń tó fà á ni wípé, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Dàpọ̀ Abíọ́dún ní candidate ti tiẹ̀ tó fẹ́ fà kalẹ̀ gẹ́gẹ́ bí ọba? Bẹ́ẹ̀ ni Sanwó-Olú náà ó lẹ́ni tóun náà ṣàtìlẹ́yìn fún. Kódà tẹ́ ẹ bá tún gbọ́ síwájú, ẹ tún gbọ́ níbi tí wọ́n ti ń sọ wípé àwọn kan lọ gbé ìwé fún Olísà Ìjẹ̀bú láti lè gbẹ̀yìn gbẹbọ jẹ́ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ Ìjẹ̀bú yìí náà ni. Ẹ wo fọ́nrán yìí, mo sọ síwájú pé ọ̀rọ̀ pọ̀ síbẹ̀. Ẹ yẹn farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé, kẹ fìdílé nǹkan, kẹ wá lọ fetí gbéyàwó ọ̀rọ̀. Orí ìkànnì Yorùbá Space TV náà la ṣe wà o. Gbogbo bó bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí la ò ní jẹ́ kí tí yín ó di sí. First hand information lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ tí wọ́n fi máa jẹ Àwùjalẹ̀ làwọn máa gbé wá fún yín. Ẹ farabalẹ̀, ẹ wá lọ gbóhun tí wọ́n sọ lónìí.
Tí mo ti mọ̀ pé wàhálà ṣì ń ṣẹlẹ̀ nìyẹn. As a matter of fact, Arise News sọ pé kọ́ lé Dàpọ̀, kọ́ lé everybody, kí EFCC lọ ti ààfin yẹn pa, kọ́ fi Ifá kọ́ fi mú ọba.
Kí lẹ̀ ń sọ? Àní òun ni à ń sọ pé àní ibi tá a ti ṣe investigation láti mọ̀ pé àwọn méjì yìí, governor méjì lọ́jọ́ ń forí gbára sẹ́. Àwọn ọmọ Ìjẹ̀bú méjì tó jẹ́ governor yìí lọ́jọ́ ń forí, àwọn ló ń dá wàhálà lẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn. Now Dàpọ̀ fẹ́ kú lórí senatorial seat pé kó má bàa prosecute òun. Òun ni Kúyẹ̀ ṣe jẹ́ candidate tiẹ̀, because Kúyẹ̀ á lè bá Tinubu sọ̀rọ̀. Then ajẹ́fẹ́ Sanwó-Olú o, èmi náà ọmọ Ìjẹ̀bú ni mí o, mo fẹ́ ní sè o. Ìyẹn ló front Abímbọ́lá. Òun ni mo ṣe sọ pé òkè o, àti Kúyẹ̀ o àti Abímbọ́lá, it is time, let them go.
Ṣé ẹ rí Sister Yétúndé, èmi ò mímọ́ tí ẹ mẹ́ ìkọ̀kan náà méjì bọ́. Ṣé ẹ rí Kúyẹ̀ yẹn, ó dàbí babaláwo, kò yẹ Àwùjalẹ̀ rárá, mi ní purọ́ fún yín.
Pastor Redeem. Ah, ẹ tẹ̀ sílé.
Pásítọ̀ wo ni? Look ẹ̀ ò jọ look ẹni tó lè jẹ Àwùjalẹ̀. The look is too rough. Wàláì, ó jọ look hooligan.
Ẹ gbọ́ nǹkan tá ẹ ṣe ẹ wà níbà ọjọ́ táwọn èèyàn wá ń tú àṣírí ẹ̀, àwọn tó mọ̀ ẹ wà ẹ sí bí.
Ó jọ ó jọ look hooligans, ó jọ ẹni tó máa dá wàhálà lẹ̀
Ẹ no ẹ ju ó dẹ̀ pé ẹ sí bíbà ọjọ́ táwọn tó mọ̀ ní Èkó tó wá ń sọ nípa ẹ̀, wọ́n sọ wọ́n ní pé ọmọ wọn ní ẹrú ikú Tinubu ni. Wọ́n ní ẹrú ikú, wọ́n ní irú àwọn tí Tinubu like nìyẹn. Ee, wọ́n fẹ́ dàgbòrú o, wọ́n fẹ́ ṣe kinní kan o, wọ́n náà lọ́ máa ń kó ẹrú ikú jáde lẹ́kọ̀ọ́.
But Sister Yetunde, ẹ má bínú mà, but ẹ bá rántí lára àwọn obìnrin méjì tó kọ́kọ́ jà Àwùjalẹ̀, èkejì tó jẹ́ Rúwà Kúyẹ̀, ó lè jẹ́ family òun náà ni ìyẹn tó jẹ́ 1750.
Ṣe rí Kúyẹ̀, ẹ ní sùúrù, my brother.
Ṣé ẹ gbọ́ mi?
My brother, ẹ ní sùúrù. Ṣe ló dẹ̀ kẹ́ máa sọ pé Adésànyà, Adébánjọ? Ṣé ẹ mọ̀ pé common Ìjẹ̀bú name ni everywhere níjẹ̀bú land lẹ́ máa ti bá àwọn orúkọ yìí? Kẹ́ wá máa sọ pé torí ẹ o, ẹ relate mọ́ gbogbo Adébánjọ o, torí ẹ relate mọ́ gbogbo Adésànyà o. Kúyẹ̀ is Ìjẹ̀bú name. Ẹ máa bá ní Ṣàgámù, ẹ máa bá ní.
Ṣé mọ̀ pé ọba Ṣàpẹ̀núwà Rúwà, ó ní obìnrin tó jẹ ọba Àwùjalẹ̀ ní 1750, which is Kúyẹ̀. After ṣé ẹ gbọ́ mi?
Tó ṣe ẹ máa sọ fún mi báyìí ṣe pé Kúyẹ̀ yẹn òun náà ṣì ni.
Òun náà ṣì ní láftà tí ọba orí jẹ́jẹ́, which is obìnrin náà tó jẹ ní 1749.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tẹ̀mí sọ fún yín bí n sìn pé Kúyẹ̀ is Ìjẹ̀bú name, tó family pọ̀ níjẹ̀bú tó ń jẹ́ Kúyẹ̀.
Ṣẹ́rí Kúyẹ̀ tí wọn is Koye, not Kuye. Ṣe kó ti yàtọ̀? Kúyẹ̀ tàgọ́wòye yàtọ̀ sí Kúyẹ̀ eléyìí. Kúyẹ̀ eléyìí ni obìnrin àkọ́kọ́ tó obìnrin ẹ̀kejì tó kọ́ jọba, tó kọ́ ja Àwùjalẹ̀ Ìjẹ̀bú-Òde after tí ọba orí jẹ́jẹ́ ní 1749 tó jẹ Àwùjalẹ̀, òun ní obìnrin àkọ́kọ́. Kúyẹ̀ ní obìnrin ẹ̀kejì ní 1750.
Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé ṣé mọ̀ pé nínú Ìjẹ̀bú Òde, ṣé mọ̀ pé ẹ ní sùúrù, ṣé mọ̀ pé nínú Ìjẹ̀bú Òde fúnra ẹ̀, ẹ máa bá family Adébánjọ ló tọ̀ ọ̀jẹ̀ tán mọ́ra wọn, tó jẹ́ ìpa Adébánjọ ni wọ́n lóríṣiríṣi.
Mo ń gbọ́ yín mà. Pé mọ́ọ̀sì Ìjẹ̀bú wọ́n migrate láti Ìjẹ̀bú Igbó tó fi tẹ̀ Ìjẹ̀bú Òde tó fi tẹ̀ dúró. Irú àwọn òkú náà yẹn, wọ́n pọ̀ ní Ìjẹ̀bú Igbó, wọ́n pọ̀ ní Ìjẹ̀bú Òde. Àwọn Adésànyà wà ní Ìjẹ̀bú Òde, wọ́n wà ní Ìjẹ̀bú Igbó. Ṣé ń gbọ́ mi? Wọ́n migrate ni láti bẹ̀.
Èmi sọ fún yín báyìí sí pé Adésànyà yẹn, ẹ máa bá ní Ṣàgámù, ẹ máa bá ní Rẹ́mọ, pé Ìjẹ̀bú name ni generally. Ń pé mo sọ fún yín pé kẹ́ má limit ẹ̀ mọ́ Ìjẹ̀bú Òde nìkan ọ̀ Ìjẹ̀bú Igbó. Ẹ má limit ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Nǹkan tí mò ń tọ́ ara ti sọ fún yín pé orúkọ Ìjẹ̀bú ni.
Tẹ bá dé Jẹ̀bú, tẹ bá dé, tẹ bá, ok, tẹ bá sọ nípa Kóìkì nsìn, it's a very popular name, compound name ní Ìjẹ̀bú Òde, but tẹ bá dé gbogbo Rẹ́mọ yẹn, àwọn Kóìkì wà tó jẹ́ pé Rẹ́mọ ni wọ́n, wọn ò dẹ̀ tán mọ́ àwọn ti Ìjẹ̀bú Òde. So that is what I'm trying to say here, pé they are Ìjẹ̀bú name. So a gbọ́dọ̀ títorí pé ó jẹ́ pé Ìjẹ̀bú, ká wá ká sọ pé Ìjẹ̀bú Òde nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀. No. Tẹ bá ń sọ Balógun, Balógun is Ìjẹ̀bú name generally. Gbogbo ibi tẹ bá ti bá, ẹ bá ń Rẹ́mọ, ẹ bá ní Ṣàgámù. So àwọn orúkọ kan wà bẹ́ẹ̀ yẹn tó ṣe pé ó pọ̀ bẹ́ẹ̀, tó ṣe pé ẹ ti mọ̀ pé tẹ bá ti dárúkọ, ẹ bá orúkọ Ìjẹ̀bú lélẹ̀, anywhere ẹ máa ti bá. Ṣe understand? So ìwọ̀nba tẹ̀mí gbọ́ nípa máa yẹn nìyẹn. Nísìn wọ́n ní máa yẹn náà tún wá ń ṣe bíi Wàsíù. Òun sọ pé ó tọmọ́ Fùṣègbùwà, ó tún wá ń sọ pé ó tọmọ́ Gbélégúwà. Màmá ẹ̀ kẹ̀, wọ́n jẹ́ ti wọ́n ti find out ìgbà tán ní òkè Fùṣègbùwà tó lóòótọ́ mọ́ yẹn, dárúkọ ẹni yẹn. Wọ́n ní ìgbà tó máa ṣe investigation, wọ́n ní kò tiẹ̀ tọmọ́ obìnrin yẹn. Ṣé ń gbọ́? Ìgbà tó máa lọ wádìí, wọ́n lọ wádìí, wọ́n á rí i pé màmá ẹ̀ ọmọ ọba ní Òdògbolú ni. So he's a prince ní Òdògbolú. Báwo ló ṣe tọmọ́ kínní? Báwo ló ṣe tọmọ́ bẹ́ẹ̀ yẹn? Báwo ló ṣe tọmọ́ bẹ́ẹ̀? So tá a bá sọ pé Àgọ́-Ìwòyè náà, Àgọ́-Ìwòyè bẹ́ẹ̀ ni pé ó wà lẹ́gbẹ̀ẹ́ inú Ìjẹ̀bú Òde náà bẹ́ẹ̀ náà láti kíláàsì gbogbo bẹ́ẹ̀ mọ́ gbogbo sáìdì ibi ọ̀dọ́ wa náà ṣe ni kò jì sí Ìjẹ̀bú Òde. So kí àwọn méjèèjì gbọ́dọ̀ lọ. Ṣé ẹni ẹ wojú má nìyẹn? Ṣojú ẹni tẹ́ fẹ́ fi jọba ni, tá fẹ́ fi jọba nìyẹn? Ẹ wo ẹ rí bó ṣe rí, ó dàbí mi mọ̀ nǹkan tí máa pè, mi mọ̀ nǹkan tí máa pè má yẹn kú yẹn tẹ́ bá wojú ẹ̀, inú ẹ̀kọ́ tí ẹ̀ ń bí mi ni. Òun ni mo ṣe sọ pé the best thing ni pé àwọn ẹ̀yin mi governor méjì tẹ́jọ́ ń forí gbárí, ẹjọ́ ajẹ́ candidate ẹ̀yin méjèèjì, ẹ̀jẹ̀ ọ̀rọ̀ àjọ, ẹ jẹ́ kó máa lọ jẹ́ àfẹ́ wà láàmú, because nǹkan tó ń dá wa lálẹ́ nìyẹn. Àwọn governor méjèèjì àti wá rí pé àwọn méjèèjì lọ bára wọn jà. Eléyìí mo fẹ́ di senator dandan dandan nísìnyí. Dàpọ̀ play very dirty game pé tóun ò bá rí senatorial seat yẹn gbà, òun máa lọ impose ara òun as ọba ní Ìpẹ̀rù, ó ṣáà lè escape prosecution. Another thing tí mo dẹ̀ tún bá bọ̀ ni pé apart from pé àwọn afọbajẹ́ ti dúró, wọ́n dúró dáadáa lóòótọ́ pé àwọn ò ní gbà kí governor kó impose láwọn lórí. So nítorí pé governor, wọn ò mú candidate governor lọ ṣe suspend ẹ̀, so it is deliberate. And a rí i pé wọ́n ń tan Olisa eléyìí, this is from right source, látinú palace ńbẹ̀ náà ni. Kẹ lọ gbé Olisa, kẹ wá gbé document síwájú ẹ̀, kẹ wá sọ fún kó má ka document yẹn, kó sáré sign document. Nínú document kẹtó kan tó wà bẹ́ẹ̀, kó sọ pé òun kọ́ lọ́ba ọba Ìjẹ̀bú Òde.
Hey.
Nítorí pé ẹ̀yin fẹ́ impose ara yín. And this go to Baba Kuku. Ẹ̀yin méjì lọ́lé allegation yìí against Àwùjalẹ̀ ló appoint yín tó fi ń ṣe àfọbàjẹ́, but you are still under Olisa. Olisa ní ìlàmù rẹ̀, òun ni olórí àwọn ìlàmù rẹ̀. So you have to go to Olisa, kẹ́ ṣe gbogbo, kẹ́ lọ perform right tó yẹ kẹ́ perform. Báwo lẹ ṣe máa fẹ́ mú Olisa tẹ́ fẹ́ sọ sábẹ́ yín? Ẹ sọ pé kò ń ṣọba, ẹ wá lọ lo oríṣiríṣi àwọn èèyàn kọ́ lọ tọ́ bàbá oníbàbà. Ẹ wá gbé bàbá ní palace, ẹ tán lọ, ẹni kó má dágbére fáwọn èèyàn pọ̀, ẹ lọ síbi kan oríṣiríṣi, ẹ gbé jáde kúrò nulẹ̀, ẹ gbé lọ sí yàrá kan, ẹ wá gbéwèé síwájú ẹ, 14 pages, ẹni kó sign. Ìgbà táwọn Ọlọ́run ló ní pé káwọn ọ̀túnba kan tó máa ń wà nítòsí bàbá yẹn ọ̀ sí ara, ìgbà tó wá gbé Ọlọ́run ọkọ̀ sáré wọ àwọn lọ sá lọ síbi bẹ̀ pé níbo ni Olisa wà, lọ sáré lọ síbi bẹ̀, lọ débẹ̀, táwọn sáré gba kinní yẹn tó kà. Gbà tó máa kà, àṣé wọ́n kọ síbẹ̀ pé kí bàbá renounce pé òun ò kì í ṣe Olisa, òun ò ń ṣe ọba Ìjẹ̀bú Òde. Tó bá jẹ́ ti renounce, ó ti renounce pé òun ò ṣe olórí ìlàmù rẹ̀ nìyẹn. Why will you do such a thing? Then àwọn DSS, ẹ̀yin DSS tẹ́ ń lọ sọ́dọ̀ Olisa, ẹ má intimidate bàbá yẹn mọ́. Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé lọ́n béèrè question, but actually ẹ̀yin intimidate bàbá yẹn pé kí ló dé tí ò ṣe gbowó? Ẹ ṣe báwọn tó kù ti gbowó, kí ló dé tó ò ṣe gba mọ́tò? Mọ́tò ẹ ṣì wà bíbẹ̀ náà, wọ́n gbé Olisa lé lórí.
What's all that? Tó bá ń question èèyàn, ó yàtọ̀ sí pé kẹfẹ́ intimidate èèyàn ń pé kó lè support. Olisa nìkan ló kù tó ń dúró, tó ti dúró, tó ń hold the process wọn, tó ò tí jẹ́ kó impose, tó ò tí jẹ́ kó impose olórí burúkú Kúyẹ̀.
Yes. I like husband needs his wife now.
Palẹ́nì. Oríṣiríṣi àwọn èèyàn lọ́ṣà tí mọ̀rí nìyẹn wà nǹkan ṣe sórí ní yìí. Ah, oríṣiríṣi àwọn èèyàn ló wá síbí yìí. Why would they do such a thing? Ẹ ti rán agent, ẹ tún ti rán yàn wá láti ìlú òyìnbó ń bíbá ẹ, ó fly lọ nítorí ẹ fẹ́ tán Olisa kó ṣáà renounce ọ̀rọ̀ ìlàmù rẹ yẹn. Why will you do such a thing, bàbá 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 kúkú? Wọ́n appoint yín náà, tó bá ṣe pé ká wọ́n on a level, on a real level, ẹ tọ́ síbẹ̀ yẹn náà. Olisa ló máa appoint àwọn tó yẹ kó appoint, kò ń ṣe Àwùjalẹ̀ gan pàpà.
Ayétúndé, so nǹkan tẹ́ ń try láti sọ pé bàbá kúkú tó ti fẹ́ kú tán yẹn, tó dẹ̀ fẹ́ fún ní respect kó máa fi kú yẹn náà, tó fẹ́ gbà bọ̀dẹ̀.
Ó fẹ́ gbà, so ibi táwọn fẹ́ gbà bọ̀dọ̀ sí ni pé wọ́n fẹ́ gba kíní oyè Olisa lọ́wọ́ ẹ̀. Why will you do such a thing?
Tó bá gbà lọ́wọ́ ẹ̀, kí ló máa wá ṣẹlẹ̀? Ṣé wọ́n ní
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé bàbá yẹn ti bẹ̀rẹ̀ sí ní lọ kí ó ti ń introduce ara wọn as àwọn ní olórí àwọn afọbajẹ, and which is not true. Tẹ bá wo bí bàbá yẹn ṣe ń ṣe kiri bẹ́ẹ̀ pé àwọn ní olórí afọbajẹ.
Ẹ má bínú, Sister Ayétúndé.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ó wá appoint secretary fún ara ẹ̀. Why will you do such a thing?
Ẹ má bínú. Sister Ayétúndé, mo tún fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín o.
Eléyìí direct source lélẹ́yìí o. Direct source lélẹ́yìí o.
Ẹ má bínú, mo tún Mo tún fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́.
Kò ń ṣe pé
Ẹ àwọn olórí Fìṣẹ́gùwà yẹn gan, kí làwọn yẹn fẹ́ ṣe? Torí right wọn ló fẹ́ gbà lọ́wọ́ wọn.
No, àwọn náà gbà. Bàbá Owóyẹmí ti bọ́ síta ń ṣe, ó ti lọ ṣe interview ní Arise News, ó dẹ̀ ti warn government, ó ní kán fi àwọn afọbajẹ́lẹ̀, kán ṣe nǹkan tó yẹ kán ṣe.
Ẹ mọ nǹkan tèmi ṣe béèrè ni.
Àti ìrí traces pé àwọn afọbajẹ fẹ́ gba, wọ́n fẹ́ gbẹ̀bọ̀dì. The only thing tí mo kàn rí táwọn afọbajẹ ń ṣe nísìn tí ò tẹ́ wa lọ́rùn ni pé kẹ́ wá fẹ́ ẹ fẹ́ fi systematically yọ Olisa, ìyẹn làwa ò ní gbà.
Ẹ mọ nǹkan tèmi Yà, ṣé ẹ mọ nǹkan tí mo ṣe béèrè ni? Tí kinní tó bá ń lọ báyìí, tó bá ṣe ojúde ọba tó sí anybody tó hàn dẹ̀ gbà, ẹ rí i pé tó bá ti fẹ́ máa di early 2027, ìtìjú máa jẹ́ kí Dàpọ̀ yọwọ́, ìtìjú máa jẹ́ kí Sanwó-Olú yọwọ́. Ẹ gbà bí ṣe sọ fún yín.
Wọ́n á yọ wọn, wọ́n gbọ́dọ̀ yọ because ṣé àwọn méjèèjì yẹn nísìn
Wọ́n máa yọwọ́. Wọn ò ní fẹ́ kó prolong ju yíyá yìí
yẹ tí ẹni tẹ́ bá sọ̀mù ẹ̀ up lọ́mà, nǹkan tá a kọ̀ rí nìyẹn. Àwọn méjèèjì yẹn ló ń dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí, Dàpọ̀ àti Sanwó-Olú, nítorí candidate wọn.
Ẹ má bínú o. Ẹ ṣe tún máa pariwo wọn síta tẹ bá pariwo wọn síta so they can be able to pull back.
Ẹ a máa pariwo, a máa pariwo wọn. Ẹ kẹ ẹ wo orí last week yẹn sì tí mi ò bọ́ síta rárá. Ṣe gbogbo information tí mo rí lélẹ́yìn sí ok, kí wá dé bíbá yín sí, kí wá rí information yẹn káàtì mo mọ̀ rí wá sọ pé eléyìí ò dáa bẹ́ẹ̀ kẹ information ti torí sáà tí mo jẹ́ ń sọ fún yín from direct source ni, kẹ wá sọ pé irọ́ o, ṣé mo ní proof? But a gbọ́dọ̀ bá Olisa pariwo síta náà lórí social media náà.
Because Kúyẹ̀ yẹn Kúyẹ̀ yẹn, ó dàbí babaláwo, kò tiẹ̀ fit ibẹ̀ yẹn 100%.
Olófò mà ní bọ̀bọ̀ yẹn, wọn máa gbọ́dọ̀ mú bọ̀bọ̀ yẹn. Olófò. Ẹ wo àwọn tó ti purọ́ mọ́. Ó purọ́ mọ́ Gbélégúwà, ó ti purọ́ mọ́ Fùṣègbùwà. Èèyàn mélòó ló tọ́ mọ́? Ó tún tọ́ mọ́ wọn ọba Òdo Ògbólú. Èèyàn mélòó ló tọ́ mọ́ bíi Wàsíù, exactly like Wàsíù. Ó ní mo ṣe sọ fún yín pé ṣẹ́rí títí Wàsíù yẹn, ẹ gbàgbé ẹ̀, kò sínú picture nítorí àwa ti mọ àwọn tó ń dá wàhálà lẹ̀, àmọ́ àwọn tó ń jà.
Ṣé rí, Sister Yétúndé, Ẹ má bínú, mo tún wá fẹ́ jẹ́ kí ẹ ṣe investigation yẹn dáadáa. Mo rí níbì kan, ṣe rí ibi tó ti purọ́ pé ọmọ Èkó lòun ti wá yẹn nígbà tó fẹ́ jẹ kinní yẹn, ẹ publish ẹ̀ sínú newspaper kó wá answer why tó ṣe parọ́. Ìyẹn ò tí ì débi ó ń parọ́. Tó bá débi oyè yẹn, ó máa make gbogbo life àwọn common citizen níjẹ̀bú Òde, ó máa make it miserable. Ó dẹ̀ máa gbàbọ̀dè àwọn, ó dẹ̀ máa divide bó ṣe ń ṣe ọba níjẹ̀bú, because àwọn ọba kan á kó wọn mọ́ra, àwọn kan kò ní kó wọn mọ́ra. In that way, ó máa jẹ́ káwọn ọba Ìjẹ̀bú máa sá láti dé Ìjẹ̀bú Òde. Bẹ́ẹ̀ mi ṣe rí bọ̀bọ̀ yẹn nìyẹn. Ẹ ṣé.
A máa continue láti máa pariwo lórí social media ni. A lè rí ẹ fi Olísà lẹ̀ o. Dàpọ̀ Abíọ́dún, fi Olísà lẹ̀ o. Ó mọ̀ pé Olísà kò gbowó, ó mọ̀ pé Olísà mọ́tò tó rà fún kò lọ gbé, ó wà ń bẹ̀ dè ní kò gbà á lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ti rán àwọn DSS wá, wọ́n wá béèrè lọ́wọ́ bàbá Olísà kí ló dé tí ò fi gbowó. Ó dẹ̀ ti fún yín ní reason, ṣùgbọ́n kò ṣe pé kẹ́ tún máa padà wá lẹ́ẹ̀mẹ́wàá. Excuse me, kí DSS wá látàbújá, kí DSS tún wá o, wọ́n tún wá látàbẹ́òkúta. I mean, I don't understand what's going on. Ẹ lè béèrè question yìí, one intimidation. Ẹ ń ṣe bẹ́ẹ̀ ni pé ń béèrè question, ẹ tún wá ń ṣe bí intimidation. Ẹ kàn déédéé ń wá sí palace ṣá, ẹ kàn ń wá pàpàpàpà ìtọ́jú àyè gbà yín ni. Tó bá ti da àwọn Àgbẹ̀kọ̀yà síwájú títì tó ń ṣe kínní, ṣé ẹ lè ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí ni? So nǹkan tá a rí nìyẹn o. Ẹ̀yin afọbajẹ náà, ẹ ṣọ́ ara yín o. Gbogbo ẹ̀yin afọbajẹ tó wà níbẹ̀ yẹn, Àwùjalẹ̀ ló select yín. Olísà ló yẹ kó select afọbajẹ o, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. So now, kí bàbá Kúkú, mò ń sọ ilé bàbá Kúkú, ẹ wò, èmi ò fẹ́ rude sí yín o. Ẹ lọ sọ́dọ̀ Olísà, kẹ́ lọ ṣe gbogbo rituals tó yẹ kẹ́ ṣe. Kò jẹ́ and you stop parading yourself as olórí afọbajẹ. You have no right to appoint any secretary. Ẹ ní right. Ó ní Olísà gangan, ó ní ọ̀gá gbogbo yín bẹ̀yẹn, òun ní olórí ìlàmú rẹ̀. Àwọn ìlàmú rẹ̀ jẹ́ ní afọbajẹ. Báwo lẹ ṣe máa tún èèyàn? Ẹ tún gbéyàn wá láti ìlú òyìnbó, kẹ́ni yẹn wá, ẹni yẹn jẹ́ fly wá, ẹ ra ticket fún kẹ́ni yẹn lọ bá bàbá yẹn ní palace, kẹ́ni yẹn lè tán bàbá yẹn. Ẹ tún gbé bàbá lọ síbi tó yẹ kẹ́ gbé bàbá lọ, ẹ tún gbé àwọn ẹbí ẹ̀ dìde kọ́ wá tán. Ẹ ṣáà lọ ní ọ̀nà oríṣiríṣi. Kí ló ń ṣe yín náà lórí ọ̀rọ̀ pé afọbajẹ, pé iná máa di olórí afọbajẹ? Ẹ bàbá Kúyẹ̀, ẹ stop ẹ now, ẹ stop ẹ now, it's nonsense. Kí ló dé tẹ̀ ṣe fẹ́, kí ló dé tẹ̀ ṣe fẹ́ tẹ̀ fẹ́ gbà fún ọ̀gá yín? Kí ló dé tẹ̀ ṣe fẹ́ gbà fún ọ̀gá yín? On a good level, ní traditional wise, kò ẹ̀ ń ṣe afọbajẹ, wọ́n appoint you, you were appointed. Onísàgbé titi ẹ̀ wá látọ̀run ni wọ́n ṣe wà nínú kan. Onísàgbé titi ẹ̀, olórí Onísà ló lórí àwọn ìlámù rẹ̀. Ẹ̀yin wá fẹ́ jagbà lọ́wọ́ ẹ̀. Ẹ wo, ẹ má dán wo, ẹ má jẹ́ káwọn ọmọ Ìjẹ̀bú Òde bínú sí yín o. Ilé yín tó wà lẹ́gbẹ̀ẹ́ GGS yẹn àmọ́ o, kẹyà ṣọ́ ara yín o, bàbá Kúyẹ̀ o. Ẹ má jẹ́ àwọn jẹ́ nǹkan ara ń respect yín, àjẹfẹ́ máa respect yín lọ. Ẹ jọ̀ọ́, ẹ má kọjá, ẹ má ṣe kọjá. Ẹ̀yin àti secretary yín tẹ lọ múra yín yẹn, kẹyà tètè hands down. À ń ṣọ́ yín, kẹ́lẹ́ mọ̀ pé à ń ṣọ́ yín o. Ẹ máa wò pé báwo ni information ṣe dọ́wọ́ wa. Ó dọ́wọ́ wa ní o. Contact ya contact a contact palace straight ni gbogbo ẹ̀ la mọ̀ o. Ẹ ṣọ́ra yín o. Màá tún jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ah, Brother Ọlá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ti dá sí lè sọ yìí, kí lẹ rí sọ?
Well, problem Ìjẹ̀bú, ọ̀tẹ̀ náà ni. Nǹkan tó fi create wa náà ní Ìjẹ̀bú, ọ̀tẹ̀ náà ni. So ẹ lè fẹ́ yẹ kù. Nǹkan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ ni pé àwọn wèrè àárín wọn tó bá tí ì yọ wọn, ẹ gbàgbé wọn ìjọba yẹn jẹ. Bọ̀ tẹ́lẹ̀, láyé àtijọ́, àwọn èèyàn máa ń sá fọ́ba nínú ẹjẹ́ àsùtọ̀rọ̀. Kí ló fà á sí yẹ́pọ̀ èèyàn ya wèrè pé gbogbo ló fẹ́ jọba? Tẹ́ bá ṣàkíyèsí, in the 80s, in the 90s, àwọn èèyàn ń fẹ́, wọ́n máa ń yẹrí ni pé ọba kẹ̀mí ò fẹ́. Kí ló fà á tí gbogbo èèyàn fi ń
Wọ́n ti ní ipò ọba dá.
Ẹ tí get nǹkan tí mo sọ? In the late 90s stroke early 80s, late 80s, àwọn èèyàn máa ń sá pọ̀, wọn ò fẹ́ jọba. But these days, àti wèrè àtàsíwìn ló fẹ́ jọba. Kí ló fà á?
Ibẹ̀ ẹ wo ló dàbí ọ̀rọ̀ àwọn tó fẹ́ di pastor ń sìn. Ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn máa ń sá fún profession ìbọn ń sìn, gbogbo èèyàn kórìí sí owó wà ń bẹ̀, ọba náà wọ́n ń kórìí sí owó wà ń bẹ̀.
Ti rí ọba yẹn as bí political. So ọ̀nà náà, ọ̀nà míì náà fún wọn láti máa rí gbogbo kọ́ máa jalè wọn yẹn lọ náà ṣe ni, because wọ́n máa ṣiṣẹ́ fún politicians. Ìmí ìlú wọn bá politicians lọ́ndà owó, you understand? So gbogbo kìnìyàn lè continue. Wọn ò fẹ́ ibo ìjẹ́ tó ti ní, tó ti wà privilege sí yẹn, wọn ò fẹ́ kọ́ jagbà lọ́wọ́ àwọn. So nǹkan èmi bí ni pé nǹkan tó ṣe ń ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ẹ tiẹ̀ wo ẹ tiẹ̀ wo Kúyẹ̀ yẹn, wo bójú ẹ̀ ṣe ní, ó dàbí adigunjalè.
Láyé àtijọ́ ọba ọba
Ẹ wojú ẹ̀ bó ṣe rí. Ah, ọ̀hún, ẹ jẹ́ wojú ẹ̀, ẹ̀rù máa bà yín.
Nǹkan tí èmi kàn mọ̀ ni pé wọ́n ti ti politics bọ gbogbo Àwùjalẹ̀ yẹn. Ẹ lè má rí jẹ for the next 2-3 years tí ẹ bá ṣọ́ra.
2 3 years báwo?
Èmi gbà bẹ́ẹ̀.
20 years.
Ah, èmi tiẹ̀ mo fọwọ́ sí i pé tí Dàpọ̀ bá ti kó ṣí ara ẹ̀ lọ àti Sanwó-Olú, tó ní àwọn méjèèjì lọ́jọ́ ń dàrú sí i, àwọn méjèèjì lọ́jọ́ bá wọn, Lagos and Ogun State governors, àwọn olórí burúkú méjèèjì tó ṣe pé ọmọ Ìjẹ̀bú yẹn, àwọn náà ń dá wàhálà lẹ̀ nítorí olúkàkú fẹ́ impose candidate ẹ̀. Ẹyẹ kan jẹ́ dúró pé èmi ni governor, èmi ni máa ní sè. Ẹyẹ kan náà jẹ́ dúró pé governor ni ẹ́, governor lèmi náà, ọmọ Ìjẹ̀bú ni ẹ́, ọmọ Ìjẹ̀bú lèmi náà, so èmi náà ní sè. Wọ́n wá ń lo proxy. Tó nǹkan tó ń dá wàhálà lẹ̀ gangan nìyẹn.
Wọ́n gbogbo Ìjẹ̀bú yẹn.
So òun lèmi ṣe sọ pé candidate àwọn méjèèjì yẹn kọ́ tiẹ̀ máa lọ. Ó bá ti ṣe pé yẹn ni tó bá ẹ̀yin méjèèjì, ẹ máa kó sí candidate yín lọ. Àwọn candidate sì pọ̀ rẹpẹtẹ, ṣèbá àwọn 24 lọ mú. Ẹ̀hẹ́n, wọ́n jẹ́ tún select, wọ́n select àwọn tó bá yẹ kó mú bẹ́ẹ̀. Instead ẹ máa ti torí àwọn méjèèjì kan, wọ́n máa dà lúrú, ẹ máa kó sí yín yọ.
Ẹ wọ́n ní kí ni wọ́n fẹ́ ṣe? Ọ̀gá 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 ọ̀gá.
So mi ò ní pépà yẹn ò sí lọ́wọ́ mi bíbáyìí náà. Rẹ̀mí gan, Rẹ̀mí ìyàwó Tinubu, mo ti mọ family tó ti wá, orúkọ family ẹ̀ gan, mo ti gbogbo ẹ̀ ti wà lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ló ti fún mi ní wíìkì, but mi kò sí níbi tí mo ti jókòó, ibi tí mo jókòó sí. So
But tí gbogbo ẹ̀ bá rí báyìí, kọ́kù fún obìnrin ja Àwùjalẹ̀, ṣùgbọ́n obìnrin méjì ti ja Àwùjalẹ̀ rí.
Ẹ wọ́n lóbìnrin Ọ̀nànúgà, Olúwakẹ́mi Ọ̀nànúgà fẹ́ jọ òun ló fẹ́ jọ.
Àǹtí mọ̀rí yẹn níyẹn ò lè jẹ́ nítorí kó wá láti Jàdíàrà, Fùṣẹ̀gbùwà ló ń jẹ́, so Jàdíàrà ò lè jọba.
Ẹ̀ẹ́, ó kẹ́.
Ṣe Fùṣẹ̀gbùwà yẹn náà ọmọ Jàdíàrà ni, but ẹ mọ̀ pé kéèyàn bí ọmọ márùn kọ́ wá ní kọ́ wá mú ẹyọ kan bẹ́ẹ̀, kó ṣe pé ibẹ̀ lọ́ba ti máa wá ná àwọn márààrún yẹn, ṣé yẹn yín sìn? So Fùṣẹ̀gbùwà yẹn fúnra ẹ̀ náà Jàdíàrà ni, but ẹ lè pè ní Jàdíàrà mọ́ Fùṣẹ̀gbùwà tó wá ń tẹ̀mọ̀. So àwọn tó kù yẹn, àwọn àbúrò àtẹ̀gbọ́n ẹ̀ mẹ́rin tó kù yẹn, àwọn yẹn ò lè jọba, ìran títí ẹnìkan ló ń jọba. Tó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó àwọn obìnrin tó jáde yẹn ń sìn, Jàdíàrà ni wọ́n, wọn lè jọba.
Wàhálà Ìjẹ̀bú gan ti pọ̀jù lórí ọ̀rọ̀ báyìí, wàhálà wọn ti pọ̀jù. Ẹ̀bọ̀n tó bá jẹ́ jàdí àrà.
Òwò bóyá wàhálà Ìjẹ̀bú, wàhálà àwọn tó tẹnu bọ̀ ni ká wọ́n fi wọ́n lẹ̀. Gbogbo àwọn gọ́vnà òun ṣe kínní, gbogbo àwọn Wàsíù ò jáde ni, ṣèbọ́ tí ń ṣe kó tó kó àwọn kó tó kó gbogbo ẹ̀ jáde. Èmi ò fi ìbẹ̀ wọ́n á ti mú nǹkan.
Èmi ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé wàhálà Ìjẹ̀bú pọ̀, àwọn olórí burúkú politicians yẹn ni.
Àti pé àwọn tó bá wọn tójú bọ̀ ni, to be honest, tẹ bá rí bó ṣe lọ, Wàsíù kọ́kọ́ tójú bọ̀, ó kọ́kọ́ ṣèbọ́n ti ń jà ju nǹkan wọn lájọjọ́ tí èèyàn kankan ò mọ̀ ọ̀tìgbà táwọn gọ́vnà
Wàsíù ló fẹ́ lójú.
Olófò olófò ọmọ Wàsíù.
Ẹ máa wá wo, ẹ máa wá wo Kúyẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, kò bá wọn bẹ̀rẹ̀, ó wá di last minute náà tún fẹ́ máa wọ̀nyàn lẹ́ wá sọ pé òun fẹ́.
Olófò ọmọ. Bẹ́ẹ̀ ni o, bó ṣe bó ṣe rí nìyẹn o.
Tó bá nǹkan tẹ́mi kọ̀ mọ̀ ni wípé Kúyẹ̀ yẹn àti Wàsíù yàtọ̀ síra wọn, tí nǹkan bá ti fẹ́ tò lọ́n dà rú.
Ọmọ inú igbó làwọn méjèèjì.
Sáàrí Kúyẹ̀ bẹ́ẹ̀ látúrí látúrí.
Àwọn ọmọ ẹrú kú. Ọmọ ẹrú kú, wọ́n ròyìn àwọn ọmọ agbèrò tó máa ń kó kiri dánú rìn kiri lẹ́kọ̀ọ́. Wọ́n ní tí Wọ́n ní Tinubu bá fẹ́ ṣiṣẹ́ kíṣẹ́ gan-an, wọ́n ló ó wà lára àwọn tó máa ń lò.
Ṣé yẹn lẹ wá fẹ́ fi jẹ? Mr. Yetunde, ṣé mọ̀ pé èyí tẹ́ fẹ́ jẹ yìí, Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land ni.
Ìyẹn Kúyẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni.
Ṣé ewu Kúyẹ̀ yẹn lẹ wá fẹ́ fi ṣe tó ń kọ́ ẹrú?
Ọlọ́run Ọlọ́run ní jẹ́
That means pé Kúyẹ̀ ò yàtọ̀ sí MC Olúọmọ àti gbogbo àwọn tó ń jà yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ mọ̀ pé ìgbà Wàsíù náà ń ṣe bẹ́ẹ̀, òun náà máa ń kọ́ àwọn ọmọ ẹrú kú kiri, wọ́n ṣe ń ṣe nìyẹn.
Ẹ máa imagine ẹ. Ah, ìwọ náà máa ṣàánú wa o. Ẹ àwọn olófò yìí tó ń pọ̀ tọkàn ń dara wọn lásìkò.
Mr. Ayétúndé, Láàrin èmi àti yín, ṣé èèyàn ò fi pé bóyá Kúyẹ̀ ló ní kí Wàsíù kọ́kọ́ wá dàrú kóun lè wọlé? Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o.
Ẹ wo níbi tá a dé yìí, ẹ máa gbọ́.
Alájà.
Níbi tá a dé yìí, kò sí nǹkan tí ò possible.
Mr. Ayétúndé. Sister Ayétúndé, ẹ má bínú, ẹ mọ nǹkan tèmi sọ. Alájà, ẹ sì bá wàláì, Ọlọ́run ò ní gbà làákàyè yín. Mo sì sọ fún wọn last time tá a ṣe show, mo ní kó má ká Àyìndé gan ló rán Kúyẹ̀ wá. Nǹkan tèmi tún rò.
Àní níbi tá a dé yìí, kò sí nǹkan tí ò possible.
Ṣé ẹ rò pé ó lè ṣẹlẹ̀ ṣá?
Àwọn méjèèjì náà, ṣèbí Kúyẹ̀ àti Àyìndé ọ̀rẹ́ ni wọ́n.
Ọlọ́rẹ̀ ni wọ́n, wọ́n ní pàdé ni wọ́n. Bóyá Àyìndé ò tẹ̀ ní ọba jẹ tẹ́lẹ̀ tó jẹ́ pé ẹ bọ̀ ó ti pẹ́ náà, ẹ wo bọ̀bọ̀ Ìgbò tó sọ pé òun ti
Ṣé rí ẹ mọ nǹkan tí ẹ mọ nǹkan tọrọ Tàyìndé ṣe máa le, kò ṣàǹfààní fún Sanwó-Olú, kò jẹ́ ṣàǹfààní kankan fún Dàpọ̀ lọ́wọ́lọ́wọ́ ń gbà tá wá sí. Gbogbo wa ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn.
Báwa power tap bá kọjá 65 kò ní ò jẹ́ kí program yìí lọ sókè.
Tó yẹ yín sìn.
Ẹ bá tap bá lọ sùn.
ẹ Kò ṣàǹfààní fún Kúyẹ̀, ẹ kò ṣàǹfààní fún Sanwó ẹ Dàpọ̀, torí Dàpọ̀ ń tiẹ̀ senatorial seat ló wá. Tó yẹ yín sìn.
Mr. Ayétúndé, ẹ má bínú, mo tún fẹ́ẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín o. Kúyẹ̀ tó bọ́ta yìí, kí ló ṣe sí Ìjẹ̀bú Òde?
Yes. Kí ni nǹkan tó ṣe sí Ìjẹ̀bú? Olórí burúkú Èkó ló fowó ọjọ́ ayé ẹ̀ gbé náà.
Ṣó kọ́lé sí Ìjẹ̀bú Òde? Ṣó ń ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀ tó ṣe everything?
Ó possible kan Ẹ mọ̀ pé bí ìpè ọmọ Ìjẹ̀bú náà ní, so ó máa ní family house máa wà dandan dandan nìyẹn.
Ẹ ṣó ti ní ohun tó ṣe fún society ni mò ń sọ.
Kí nìkan tó ṣe?
Family house.
Kí nìkan tó ṣe? Àléyàn kó ẹrú kú kiri, ẹni ó ṣe nǹkan àní ọmọ ọ̀tá lè yẹn ló ń kóyìn.
Mo béèrè ní because ṣe rí criteria tó fẹ́ fi jẹ ọba Ìjẹ̀bú Òde yìí sìn, ó fẹ́ máa ti gbogbo àwa Ìjẹ̀bú lójú pé kí ló tó jẹ́ pé àwọn ará wọn
No, àwọn afọbajẹ ò mú o, wọn ò mú Kúyẹ̀ o, nítorí wọn ò mú Kúyẹ̀ ní Dàpọ̀ ṣe dàrú o tó ti gbogbo ẹ̀ ní sùúrù.
ló wá jáde. Ẹ jẹ́ kí Dàpọ̀ dàrú, Dàpọ̀ onípẹ́ lọ. Tó ń bá dúró lórí ẹsẹ̀ wọn lọ́dún yìí, ẹ kó tó bá di next year, Dàpọ̀ máa yọ wọn.
A kàn nídìí wọn kọ́ dúró lórí ẹsẹ̀ wọn ni. A kàn nídìí wọn.
Ẹ jẹ́ Power tap, ẹ jẹ́ power tap ká invite others program torí pé power tap. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ tap.
A nídìí a kàn nídìí wọn, a nídìí wọn kọ́ dúró farm. Ẹ bàbá Owóyẹmí sì bọ́ síta ní ṣé àná ni àbí èní ni tó ń sọ pé kọ́ fi àwọn afọbajẹ́lẹ̀, kọ́ jẹ́ kó ṣiṣẹ́ wọn, ń pé àwọn ò ní gbà kọ́ impose láwọn lórí, because wọ́n ní táwọn ti jẹ ọba mọ́, wọ́n ní tí family àwọn ti jẹ ọba mọ́ ló ti pẹ́ gan-an. Wọ́n ló wá tó time táwọn ẹ fẹ́ gbà mọ́ àwọn lọ́wọ́, páwọn ò ní gbà o. So tó bá lè dúró farm, next year ti fẹ́ dé tán. Ṣé mọ̀ pé Dàpọ̀, nǹkan tèmi tún gbọ́ lẹ́nu àwọn ọmọ Ọ̀pẹ́rù gangan nísìn, wọ́n ní Dàpọ̀ náà fẹ́ impose ara ẹ̀ àṣọ ọba nípẹ̀rù. Wọ́n ní wọ́n kí fún wọ́n nígbà tó lọ bá àwọn ẹbí ẹ̀ sọ̀rọ̀, ṣé mọ̀ pé ọmọ ọba lòun náà, wọ́n nígbà tó lọ bá wọn sọ̀rọ̀ ní ṣe mọ̀, wọ́n jọ wọlé, wọ́n jọ lọ sọ̀rọ̀ ọmọ ìyá ọmọ bàbá.
Ẹ bọ̀ wọ́n
Wọ́n ní wọ́n jẹ́ sọ fún pé no, wọ́n ní so seat ibẹ̀ yẹn ṣì empty. Wọ́n ní so Dàpọ̀ ń play game burúkú lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú wa nípa àgbọ́dọ̀ gbà ń pé tó bá ti rí i pé a kí fóun tán tí kò rí senatorial seat yẹn, wọ́n ní ó máa padà wá sí Ìpẹ̀rù, Ìpẹ̀rù ló máa ti wá jọba finally, tó ṣe pé wọ́n ní lè prosecute them.
Sister Yétúndé, ẹ má bínú o. Ṣé kì í ṣe senatorial seat tí Dàpọ̀ ń jà fún náà kọ́ tún ní òun náà kọ́ la Mọ́sù tún jà fún yìí sí?
No, títí ibi tí Gbẹ́ngà Daniels wà, Amusun ti Central lọ́hùn lòún wà. Central Abẹ́òkúta, ibi eléyìí tí Gbẹ́ngà Daniels ń jà fún.
Oh, ok, ṣé ok, Gbẹ́ngà Daniel náà ń jà fún.
Ẹ tí Gbẹ́ngà Daniel ló wà ń bẹ̀ tẹ́lẹ̀, òun tún fẹ́ lọ fún re-election ní Dàpọ̀ bá ló ń ranjú mọ́, tó ń sọ pé irọ́, òun máa lé kúrò.
Ṣé rí Dàpọ̀ lójú tì ní ìjọ tó ń pín tìjú kò sí lé ní.
Kò síbẹ̀, wọ́n náà ti sọ fún títí pé kó jẹ́ kí Gbẹ́ngà lo 2, 8, 4, 4 more years kó ṣe tán.
Kò sẹ́ni tó ṣàdúrà fún níjẹ̀bú, kò nójú tì ní. Ṣe bóun ló tún ṣe ń bá adé tó ń jà tíyẹn gbà tíyẹn kí orí ìkẹ̀ṣẹ́ pé ó yà sáko lọ́dẹ, ó yà fàdé tó ń lẹ̀ kó má dìbò jù bẹ́ẹ̀ lọ.
Àlọ́ lọ pé àwọn bloggers, ó fún wọn lówó ní kó máa purọ́ pé Adétóhùn ti sá kúrò ń lù ú, òun ti ń fi Interpol lé Adétóhùn. Adétóhùn kẹ́ ọ̀dẹ̀ fìlú lẹ̀. Adétóhùn tó sì lọ sí party Amusu ní Abẹ́òkúta ń bíbà ẹ́.
Bó jẹ́ ló ń purọ́ mọ́ ọmọ lọ́mọ, oló ti sá lọ, oló máa lé Interpol. Ṣé bó ṣe ń lé Inter bí bó ṣe ń fi Interpol léyàn nìyẹn.
Ṣé mọ problem tí Dàpọ̀ ní ni? Ẹni tó bá ti jẹ́ olè ò lójútì, honestly. Òun nìwọ ẹ̀yìn ẹjọ́ tó ń pín ìtìjú kò sí lé fún bọ̀bọ́ yẹn. Wàláì, ẹ má gbà fún o. Àwọn gbogbo ọmọ gbogbo Ìjẹ̀bú ló dó tì í lẹ́yìn. Ẹ má jẹ́ kó gbó babaláwo lé yín ló wí.
Ah, nígbà Ah, nígbà o torí ẹ̀ náà a gbọ́dọ̀ máa bọ́ síta.
Má gbé tọ́ọ̀gì lé yín ló wí.
Ṣé mọ̀ ńgbà míì tá a bá gbé àwọn info míì wá, kò dáa kẹ́ máa bi wá pé níbo la ti gbọ́, because ó wà sensitive láti máa dárúkọ àwọn èèyàn tó ń sọ gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. It's like I ṣáà kan promise everybody pé a máa bá yín gbé jáde lórí social media, a máa gbé jáde. Ṣe understand? Ọjọ́ téèyàn bá ti lọ ń sọ source èèyàn, èèyàn ní rí mi gbà mọ́. So èèyàn gbọ́dọ̀ wà careful, ṣe understand the thing? So
Ṣé ká lọ sùn ní òkè ẹ jẹ́ á sùn.
Ah, ṣebí mo ṣe power tap ń sìn yẹn, ó ti wọ 8,3 now láti 7,6.
Orí
So
Kúkú ṣe báyìí kí Sister Maureen wá já òjàlẹ̀.
Ẹ nice rárá rárá. Nígbà tó jẹ́ pé èmi látòdìdí Oǹdó, mi ò qualify, àwọn tó qualify ẹ lé wọn dànù.
Ó máa yí ìfẹ́ gbọ́ mi láti jọba nu.
Olúfúnmiláyọ̀, òun ni mo ṣe sọ pé kọ́ kúkú gbá àwọn méjèèjì kọ́ àti candidate àwọn méjèèjì yẹn, kọ́ yọ wọ́n kúrò ńbẹ̀ kó má bàa sí wàhálà mọ́. Tó bá ti yọ candidate Dàpọ̀, tó yọ candidate Sanwó-Olú, àwọn candidate
Ẹ̀bọ̀ tó bá yọ wọ́n, Sister Yetunde, àwọn mẹ́rin ló máa wà ńlẹ̀: Fatai Arówólò, Bíọ́dún Ọ̀nànúgà, Dr. Kunle Hasan àti Princess Kẹ́mi Adétòkunbọ̀ Ọ̀nànúgà. Tó bá yọ àwọn méjèèjì.
Ẹ má gbàgbé wípé ẹ má ẹ brother mi, ẹni sùúrù. Ẹ má gbàgbé pé àwọn 24, ẹni sùúrù, ẹ má gbàgbé pé àwọn 24, ẹ jẹ́ àní sùúrù, ẹ má gbàgbé pé àwọn 24 lọ ṣe real scrutiny.
Bàbá oníṣẹ̀ṣe ń kọ́, Tájù kọ́.
Wọn ò yóò pẹ̀lú àwọn first list.
Kan tí mo sọ sí ni pé àwọn tó lọ fún proper scrutiny, they are 24 lọ́dọ̀ DSS, so kọ́ gbé àwọn 24 yẹn jáde.
Ẹ ṣe mọ̀ pé àwọn tó lọ fún proper scrutiny ní DSS, àwọn mẹ́rin lọ́wọ́ kọ̀ọ̀kan: Fatai Arówólò, Bíọ́dún Ọ̀nànúgà, Dr. Kunle Hasan àti Princess Kẹ́mi Adétòkunbọ̀ Ọ̀nànúgà.
Ẹ bíbí Abímbọ́lá gan òwe kọ̀ọ̀kan kò wẹ́ kọ̀ọ̀kan tí wọ́n ti gbé kíní EFCC lé lọ́rùn.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn Òun náà ni mò ń sọ. Òun náà mò ń sọ. Ṣẹ́rẹ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn ò ní á bá àwọn kọ̀ọ̀kan ṣọ́ọ̀mù èyí yín à ń tábà wọn mẹ́rẹ̀ẹ̀rin ṣe pé Bíọ́dún Ọ̀nànúgà nínú Bugakọ̀, ìyàwó ẹ̀ ló jẹ́ former deputy governor. Kúnlé ìyẹn ní opticians ohun tó ní mi ò mọ̀ pa Arówólò yẹn dáadáa. Ṣẹ́rí tá bá wò ó, to me, ìyí tí wàhálà ṣe pọ̀ tó, kọ́kú jẹ́ kóbìnrin yẹn jẹ́ Kẹ́mi Ọ̀nànúgà kí wàhálà ìtàn kúrò fún ọkùnrin lọ sí mi.
Gbogbo everybody lọ.
Ẹ tí understand, àní kò hàn ní dáwọn yẹn, hàn ní dá lóhùn sẹ́mu tí wọ́n wí pé Jàdíàrà ni ó ti jáde sẹ́.
Ẹ mo mọ, ṣé Jàdí àrà ìjọba rí ni? Ṣe bóun lóbìnrin ẹ̀kejì tó kọ́ ìjọba ń Jẹ̀bú
Ẹ but wọ́n ti change gbà táwọn máa gbà táwọn British dé, gbà táwọn máa fa document lé wọn lọ́wọ́, Fùṣègbùwà lọ́fà òun lẹ ṣe ń gbọ́ Fùṣègbùwà lẹ́nìí sẹ́. Kó tó di pé àwọn British máa ń ṣe gbogbo kinní yẹn ni àwọn Jàdíàrà, gbogbo wọn papọ̀ ló ń jẹ́ Jàdíàrà.
Sister Yetunde. Ó yé mi. Tẹ bá wò, Fùṣẹ̀gbùwà ló jọba jù ń Jẹ̀bú, wọ́n jẹ ní 1820, àwọn náà ló tún jẹ ní 1719, 1790. Fùṣẹ̀gbùwà yìí náà ni o, àwọn ló tún jẹ.
Ẹ but ṣé mọ̀ pé ẹ lè pè ní Fùṣẹ̀gbùwà, Jàdíàrà lẹ máa pè wọ́n gbogbo time yẹn, torí they are all brothers and sisters tó jáde láti ní inú bàbá kan náà àti màmá kan náà. Àwọn ló ń jẹ́ Jàdíàrà. Ṣe ẹ understand? Fùṣẹ̀gbùwà fúnra rẹ̀, ẹni sùúrù, Fùṣẹ̀gbùwà fúnra rẹ̀ Jàdíàrà lòun náà. Ẹ ti gẹ̀tẹ̀. Ok, ẹ jẹ́ kí n explain ẹ̀ fún yín.
Ó yé mi.
Èmi àti yín, èmi o, ẹ̀yin o, àtúnláwọn àbúrò bíi mẹ́ta kan, bàbá kan náà, màmá kan náà ló bí wa. So orúkọ wa, surname wa is Jàdíàrà. Ìgbà táwọn British wọ́n ń jọba lọ, wọ́n ń jọba lọ o, so family wa ló ń jọba lọ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ìgbà táwọn British máa dé, ó wá mú ẹyọ kan nínú àwọn ọmọ ní àwa mẹ́rẹ̀ẹ̀rin tó bí yẹn, ó wá ṣe pé ẹ̀yin ló mú, ẹ̀yin wá ní Fùṣègbùwà, ẹ̀yin ló wá mú ìwé lé lọ́wọ́ pé ẹ̀yin ni kẹ́ máa jọba lọ. Àwa mẹ́ta tó kù, Jàdíàrà, ọwọ́ awọ́ wa sẹ́gbẹ̀ẹ́ kan. So títí dè ní Fùṣègbùwà line títí yín yẹn ló ń continue láti máa jọba. Tó yẹ yín sìn? So line tí yín yẹn, ẹ̀yin á má rì ẹ̀bí ọmọ mẹ́rin, márùn, mẹ́fà, bó ṣe máa lọ bẹ́ẹ̀ lọ nìyẹn, bẹ́ẹ̀ ṣe ń fẹ́ lọ, bẹ́ẹ̀ ṣe ń fẹ́ lọ nìyẹn. Àwa tá jẹ́ ẹ̀gbọ́n yín kan àti àbúrò yín méjì tó kù yẹn, Jàdí àrà ni ọba ò lè kàn wá mọ́, ṣùgbọ́n but we are related to the family. Òun lẹ ṣe ń gbọ́ jàdí àrà, but we are related to family yẹn. Ìdílé ọba náà ni, ṣùgbọ́n àwa a lè débi ìtẹ́ yẹn mọ́. So ẹ̀yin àti descendant yín tó máa ma fẹ̀ lọ, fẹ̀ lọ, fẹ̀ lọ, fẹ̀ lọ ló máa ma débẹ̀, àtọmọ ọmọ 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 bẹ́ẹ̀ ṣe ń pọ̀ sí nìyẹn. So ẹ̀yin ni wà ní fìṣèlú wa tó ti yé yín sìn.
Ó yé mi because
So bó ṣe jẹ́ gangan nìyẹn. So ẹni tẹ́yìn sọ yẹn ń sìn, jàdí àrà ni. Ó kàn ń pariwo mórí tó ń ṣe interview kan ní èní àbáná ni. Ó kàn ń wí, she's just wasting her time. Let her continue to waste her time.
Mr. Ọlá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n tún béèrè nǹkan kan, ẹ jẹ́ n tún béèrè nǹkan kan. Sister Ayétúndé.
Ma.
Ṣé mo kàn mo ṣe bẹ́ẹ̀ ẹ ti ní àwọn list àwọn kan tẹ fẹ́ screen, ẹ̀yin ò ṣe jẹ́ kí ṣé mọ̀ pé publicity àtowó lẹ lè fi win ní nǹkan tẹ fẹ́ tẹ́ ẹ̀ ń sọ yìí? Ẹ̀yin ò ṣe dà wọ́n síta, kẹ́ sọ ìdílé wọn, kẹ́ sọ story wọn. So ẹni tí nǹkan tí mò ń sọ yìí, ayé tẹ bá dà síta lẹ lè win o.
Make sense. Bóyá ká bẹ̀rẹ̀ sí máa da orúkọ gbogbo àwọn twenty four yẹn síta.
Ẹ má dá gbogbo àwọn tẹ accept, ẹ dà wọ́n síta, kẹ́ sọ ìdí igi tó ti tán.
Àwọn 24 yẹn, àwọn twenty four yẹn.
If possible gan, owó wà nínú ìdílé yín náà, ẹ ju díẹ̀ fáwọn tẹlifíṣàn kìíní kọ́ máa bá yín kà síta. So oníkà tó bá ti ń kà síta, wọ́n á máa mọ àwọn tó rí lítọ́ sí gangan.
Because gbogbo àwọn tá à ń sọ yìí náà, orúkọ wọn wọ́n ti lọ fún screening.
Ẹ mọ ohun tí mo ṣe sọ bẹ́ẹ̀. Tó bá ti wá ń kà síta, wọ́n á máa jẹ́ kó mọ̀ pé ní ìdílé Yorùbá, ní ìdílé Ìjẹ̀bú Òde o, ìjọba ò lè mọba fún wọn o. Àwọn táwọn àwọn ọmọ oyè táwọn dà síta rè báyìí, ibìkan lélẹ́yìí ti wá, ìdílé ọkùnrin lélẹ́yìí, ìdílé báyìí báyìí báyìí, bóyá ìyẹn lẹ tún lè fi pa wọn bẹ́ẹ̀ mi ṣe ń bí mo ṣe ń bá yín sọ̀rọ̀.
Mo máa bá mo máa bá èèyàn kan sọ̀rọ̀, ẹni tó ní orúkọ àwọn 24 táwọn DSS ti tó ti scrutinize yẹn. Bóyá ká bẹ̀rẹ̀ sí máa gbé wọn, bóyá tá a bá lè contact wọn, káwọn náà bẹ̀rẹ̀ sí máa wá sórí social media ń sìn, so that wọ́n select, because with the way things are going, let me be.
Ẹ mọ ti sáyé tí dẹ̀ jẹ́ ń sọ tán, ẹ má bínú. Nígbà tí ẹ kọ́kọ́ ń sọ ẹ, àwọn tó bá ta yẹn, abárẹ́ni tó fẹ́ sọ bẹ́ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ di ọba, ara ẹ̀ di ọba social media. Social media kan ló ti máa mọ́ba bó social media gan lè help yín. Àwọn tó náà wọ́n fẹ́ rule, àwọn fẹ́ jọba tó dẹ̀ dákẹ́, kó ní kálukú wa máa sọ qualification ẹ̀ síta kí gbogbo ayé lè bá wọn gbọ́, tó dáa ẹ̀ lè mọ̀. Ṣe rí ìgbà míì oyè yẹn tọ́ sí wọn bọ̀kọ́ tó máa mọ̀ ìgbà tó máa gbé báàgì owó sílẹ̀ láàrí irú báàgì owó yẹn kò jẹ́ tó bá sọ pé wọ́n ti dá padà fún wọn, káwọn fi ṣe publication títí wọn, ká mọ gbogbo wọn, ká máa rí wọn báyìí. Tá a bá ti ń rí wọn, àti mọ ẹni tó tọ́ sí àti mọ ẹni tí ò tọ́ sí, ayé á lè bá yín dá sí. Ẹ ṣé.
Ọmọ nǹkan tẹ́ ẹ sọ òótọ́ ni, because nísìn, because chances yẹn ó slim fún Abímbọ́lá pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́, because gbé Dàpọ̀ onígbà ṣe understand àti òun ni mo ṣe sọ pé problem ta ní lọ́wọ́, Sanwó-Olú àti Dàpọ̀ ni. So ó better káwọn candidate àwọn méjèèjì kọ́ra kúrò nínú gbogbo show yẹn, kọ́kọ́ dọ̀tí wọn kúrò. You see, ó jẹ́ sì ní àwọn candidate tó bá yọ àwọn méjì yẹn kúrò nínú àwọn 24, ó sì kù 22. Tó káwọn 22 yẹn bẹ̀rẹ̀ sí wá bọ́ síta ń sìn, ṣe bẹ́ẹ̀ ni pé ẹni tó bá ń pariwo ara ẹ̀ àsìkí kan, ó yá ká everybody wá sórí social media ń sìn, kọ́ máa stop ẹ̀, kọ́ máa stop àwọn 24 tó ti scrutinize yẹn, àwọn 22 yẹn kọ́ bọ́ síta.
Tó bá lo social media, wọ́n máa disqualify. Dàpọ̀ ti sọ síta, ó kọ́ gọ́ọ̀mẹ̀ntì kọ́ síta ni.
Ẹ Ìkànnì ẹ Dàpọ̀ mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ tó fẹ́ impose lé wọn lórí.
Dàpọ̀ ẹ dúró, ẹ dúró. Kúyẹ̀ ṣé kò ṣé Kúyẹ̀ ò flaunt ara ẹ̀ lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Ṣé mọ̀ pé Kúyẹ̀ ó ní ẹni tó ń ba blog Èmi rí ti àwọn tó ń bá Kúyẹ̀ sọ títí ẹ̀ o.
Kúyẹ̀ ń flaunt ara ẹ̀ lórí social media.
Dàpọ̀ lè máa impose lé wọn lórí pé kọ́ má bọ́ta.
Ó lè máa impose ní àwọn kan lórí kó wá sọ pé no.
Ó dẹ̀ fẹ́ bá àwọn lórúkọ jẹ́.
Dàpọ̀ kẹ̀ Dàpọ̀ Kò possible.
Tó fẹ́ kọ́ jẹ́.
Kúyẹ̀ ń flaunt ara ẹ̀ kiri pẹ̀lú ojú ẹ̀ tó dàbí ọmọ ọ̀daràn yẹn. Kúyẹ̀, ọmọ ọ̀daràn ní ẹ̀ àfẹ́ ẹ níjẹ̀bú Òde. Ó ń lọ kiri orí social orí, ó dàbí jagunjalè, ó dàbí ẹni olè. Bójú ẹ̀ ṣe rí nìyẹn. Ó dàbí olè, ojú ẹ̀ dàbí ẹni tó ń ja jàgùdà. Ìwọ ló fẹ́ jẹ Àwùjalẹ̀ ẹ́ àti olè, olè, olè eléyìí tó pinnu Dàpọ̀, Dàpọ̀ olè, olè governor.
Sanwó-Olú, wọ́n ní ká má Sanwó-Olú, pé kò ṣe Sanwó-Olú, pé Dàpọ̀ ni àti àwọn afọbajẹ.
Ẹ wo ẹni Sanwó-Olú wà ń bẹ̀sẹ̀ ẹ jẹ́ gbàgbé ẹ̀.
Sister Yétúndé Ṣe rí
Ẹ ṣe máa ní pé kí n má pè é Sanwó-Olú nígbà tí mo wà nínú ọ̀pọ̀ tí mò ń sọ.
Sister Yétúndé Ṣe rí nǹkan tèmi rí lọ́rọ̀ Dàpọ̀ ni pé Ọlọ́run fọlọ́run wọn bọ̀dàbọ̀ ò kọ́gbọ́n, ó lé ẹ̀ tó bá ní kí Dàpọ̀ tó bá ní kó mọ́ ọmọ ẹ̀ wá kó fi rúbọ ibi tí Dàpọ̀ tó fẹ́ bá wà.
Ó lé ní Dàpọ̀ o, ọmọ yahoo. Ẹ má gbàgbé pé ọmọ ẹ̀ kan kú, ọmọ ẹ̀ ọkùnrin kan kú nígbà kan, ọmọ ẹ̀ ọ̀rẹ́ Davido.
Ẹ ṣe bó ní tọmọ yẹn ṣe ṣọmọ yẹn ní tì ní ṣe bá àwọn tẹ̀ lọ. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sọmọ yẹn kẹ̀.
Àwọn igbó ló mú.
Tó lè mú ohun tó lè mú Dàpọ̀ má pìtì ọmọ yẹn tó jọ mọ ohun tọ́jọ́ ń ṣe. Dàpọ̀ ò lè pity anybody. Ẹ̀yin lè máa fight fúnra yín Jẹ̀bú Òde. Àwọn family yẹn gangan, àwọn náà máa bẹ̀rẹ̀ sí ní bọ́tà. Ẹ wo bó ṣe lọ sórí Arise yẹn, ó go far gan ni.
Bẹ́ẹ̀ ni wọ́n lọ ṣe interview o. Níbẹ̀ wọ́n tún tún àṣírí Dàpọ̀, wọ́n tún tún àṣírí Dàpọ̀ pé àwọn ti ṣe nǹkan tó yẹ káwọn ṣe àti ẹbí.
Ẹ wọn ò ní dákẹ́ ni. Bẹ́ẹ̀ ni wọn ò ní dákẹ́ ni. Ṣé rí irú yẹn o, ọ̀sẹ̀ kò wá ń ṣe ọjọ́ kan ló máa fi ṣe. Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ló yẹ kó máa lọ present ara wọn sí Arise so that Dàpọ̀ á lè yọwọ́ ẹ̀. Tẹ́ bá fẹ́ gbọ́, tọ́hún bá lọ every week pé àwọn tó ti dé o, kò jáwọ́ kò ń bẹ̀ o, ẹ bá wa bẹ̀ kó jáwọ́ o. Ẹ rí pé tó bá yá, àtòun àti governor Lagos State, wọn á kóra wọn wọlé pẹ̀lú candidate wọn. Ẹ mẹ́ni tó rí lè fit ibẹ̀ yẹn síbẹ̀ yẹn gangan. Ẹ ṣe.
Ó better kí gbogbo wọn flaunt ara wọn. Ẹ máa disqualify gbogbo wọn. Kúyẹ̀ ń flaunt ara ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí lórí social media. Ojoojúmọ́ ni mo rí lórí social media.
But Sister Yetunde, ẹ jẹ́ mention few lára ọkàn 49 95 yẹn. Àkọ́kọ́, number one was Prince Adetunji Adeleke, Prince Bello Ayọ̀dèjì, Olúwakẹ́mi Ọ̀nànúgà, Babátúndé Alẹ́ṣinlọ́yẹ́, Ayọ̀dèjì Ọ̀ṣibógun.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, brother mi, eléyìí tí DSS ti screw tó ti àwọn tán scrutinize yẹn ló wà la máa need.
Yes, ma'am.
A ní láti máa gbórúkọ gbogbo wọn jáde because gbogbo wọn yẹn gbé it's more of like pé they are disqualify, wọ́n ti disqualify wọn. Wọ́n ti narrow search wọn down to 24.
Mr. Yetunde, Ó tẹ̀ nìkan nínú àwọn tẹ̀ náà tó ti screen yẹn, bọ̀bọ̀ náà rí lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí, ó máa fi tó yìí yẹn o. Mi ò mọ orúkọ ẹ o.
Àbíbọ́lá ni.
Ó tí ò kò ń ṣàbíbọ́lá tó jẹ́ pé Àbíbọ́lá sanwó fún gbogbo èèyàn ṣe kí wọ́n tẹ̀ wá
Abi ṣe rí abi ẹ, Aunty Maureen, ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín. Títa ṣe rí ta Bímbọ́lá yẹn, ó máa le gan because wọ́n ti ká mú gan. Kò yẹ yín sìn, wọ́n ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sábímbọ́lá lọ́wọ́. Gbogbo mọ́tò tó pín kiri, ó tún gbó, ó gbó ẹ̀. Olísà nìkan ni ò gba mọ́tò lọ́wọ́ ẹ̀ tó ọ̀dà lóhùn. Wọn ò lọ gbé, wọn kàn fún mọ́tò àwọn mọ́tò Lisa wà níbi tó park ẹ̀ sí. So ó máa lé, wọ́n ti fi DSS dé, ó máa le gan fún Abímbọ́lá díẹ̀, ó máa le fún àwọn onímọ̀. Ṣe sọ pé àti Kúyẹ̀ o àtàbímbọ́lá, ẹ máa lọ jẹ́jẹ́, ẹ má wàá dàjẹ́ bú òde rú. Just go, kò jù bẹ́ẹ̀ lọ.
Ayétúndé, ṣe wọn pé nínú 95 yẹn, 24 ló lọ sọ́dọ̀
Bẹ́ẹ̀ ni, àwọn 24 nìkan.
No,
Àwọn tó kù yẹn, kò sí nǹkan tó kàn.
Ẹni sùúrù mà, àwọn 33 ló lọ, but kò sí èyí tí DSS ti declare pé òun ti clear náà 33 tó lọ out of 95. Ṣé nǹkan tí mo sọ yé yín? DSS ò tí wá síta wá ti tẹ bá fẹ́ kí n mention gbogbo orúkọ 33 tó lọ DSS, I will mention the name now. And DSS
Ẹ bọ̀ ti ṣe mọ̀ pé nígbà tó ṣe scrutiny wọn tán, orúkọ tó máa forward sí wọn, tó forward sáwọn ẹbí òun nìyẹn pé ok, àwọn eléyìí o.
Ṣe mọ̀ pé ibi tí problem wà, ẹ jẹ́ n sọ̀kan fún yín mà. Everybody mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Fans Sister Maureen mọ̀ ọ́n mú nítorí pé ó ní nǹkan dì mi ò ní sọ. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé DSS are just being careful. Ọ̀hún náà máa wọ́n ń lo discretion wọn láti má bà nǹkan jẹ́. Now, ṣe pé irú nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú ni pé Ìjẹ̀bú mọ̀ ń kọ́kọ́ lo Ifá, ìdílé ló máa mú ọba lẹ̀. Tí ọba bá ti wá pọ̀ jù lọ́ máa wo Ifá pé ta ni òṣùwọ̀n ẹ̀ pọ̀ jù nínú wọn.
Ẹ wọ́n fi fá bẹ̀rẹ̀.
Wọ́n fífá bẹ̀rẹ̀. Now, nínú àwọn 33 tó lọ sí DSS láti 95, kẹwèé pé ẹlẹ́wọ̀n gan pọ̀ gan Jẹ̀bú yẹ fún rẹ̀. Ẹ̀yìn 95, 33 gan lẹ gbójú láyà láti sọ pé yes, ọwọ́ yìí mọ́. Nínú àwọn 35, ó ṣọ̀ pé àwọn tó máa clean gan mọ́ ọwọ́ 10. Àyìndé gan ò lọ, ó pẹ̀lú àwọn 95 tó kò lọ DSS. Wàsíù ò lọ.
Ẹ mọ gbogbo nǹkan tó ti wà nínú record tòun náà.
So
Mr. Ọlá, ẹ̀yin ò ṣe rí.
Kúyẹ̀ fúnra ẹ̀ Ṣé Kúyẹ̀ fúnra ẹ̀ náà lọ sọ́dọ̀ DSS?
Mr. Ọlá, Ìyẹn ni mo fẹ́ sọ pé ẹ̀yin sọ DSS, ṣé Dàpọ̀ Abíọ́dún wò pé Àwọn ti screen àwọn kan kó tó ní Kúyẹ̀ ló máa jẹ́.
Gbogbo yẹn náà la máa sọ.
Ṣe rí ibi tí situation dé yìí sìn, kò ń ṣe pé DSS mọ́, àwọn afọbajẹ àtàwọn tó jẹ́ pé ojúlówó ọmọ ìdílé ọba ló ti wá, tó ń fẹ́ kí torí ṣe rí tó bá ṣẹlẹ̀ yìí, family tó oyè kan yìí, ó máa stay ní wọn for life tó bá ṣe jọba wọn. Àwọn tó pera wọn lọ́mọ ọkọ náà, káwọn náà jáde, then àwọn olórí ẹbí wọn kọ́ bẹ̀rẹ̀ sí ní sponsor wọn, kọ́ máa lọ sí gbogbo àwọn China TV yẹn every week, kọ́ lọ máa pariwo. Tó bá ń lọ tó ń pariwo, èmi sọ fún yín pé wọ́n á rìn yọjú sọ́wọ́ wọn, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ ṣeun, sister mi. Ṣe rí ibi tí issue yìí ń lọ? Ṣe ń gbọ́ mi? Ṣe rí láàárín àwọn 33 tó lọ tó dé, ṣe ń gbọ́ mi, láàrin ara wọn mọ́mọ́ ẹni tí ọwọ́ ẹ̀ mọ́ mọ́mọ́
Ẹ bọ́ ti ṣe 33 yẹn ti di 24 sẹ́ẹ̀.
Ẹ ṣe mọ̀ pé lára wọn withdraw, kì í ṣe pé anything ìmí ó kọ̀ decide pé òun ò ṣe mọ́.
No. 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 No, àní 24, àwọn day tó kù fún DSS yẹn ni mò ń sọ. 24 ló kù.
Ẹ get nǹkan tí mo sọ. No, Sister Yetunde, people are just saying their own pé 24 ní DSS clerk. Ṣe pé 33 ló lọ? Nínú 33, àgbẹ̀ pé some of them withdraw willingly. Kì í ṣe gbogbo èèyàn ló máa láyè wàhálà yìí. Ẹja àsòtọ̀rọ̀, gbogbo èèyàn kan ló máa ráyè wàhálà yìí. Ẹlòmíì wàhálà ràn lọ́rùn, àwọn yẹn ló máa fẹ́ dúró. Ṣé náà 24, ká ní 24 ló kù, ó máa difficult fún anybody because náà 24 tó kù, kò sí èyí tó ké tí ò ń ṣe millionaire nu wọn, tí ò dẹ̀ ṣe billionaire, láti wá sọ pé wọ́n fẹ́ lo veto power or bàbá sọ pé or governor sọ pé. Òun mo fi tẹnu wọn pé the way tí kinní ṣe ń lọ, case ẹ kó má lọ dàbí tìjẹ̀bú gbó tó níjọba for the next 30, 40 years níjẹ̀bú Òde, because ẹ jẹ́ àwo kinní láti bí báyìí.
Uncle, Ṣe wá rí Ó better kó má jọba ju kọfẹ́ni tó jẹ́ kó
Sister Yetunde.
Ó better kó má jọba ju kó fọlórí burúkú síbẹ̀ lọ.
jẹ́ lọ.
Sister Yetunde, ẹ jẹ́ àwò láti bí báyìí. Àkọ́kọ́, kẹ́ máa wọ̀n orúkọ yìí: Princess Adétúnjì Adélékè, Bello Ayọ̀dèjì, Olúwakẹ́mi Ọ̀nànúgà.
Méjì ló wà.
Ẹ máa gbọ́ mi, Sister Maureen. Olúwakẹ́mi Ọ̀nànúgà, the only female, ó nìkan ní only female. Prince Babatunde Alẹ́ṣinlọ́yẹ́, Ayọ̀dèjì Ọ̀ṣibógun, Olúwatósìn Ọ̀ṣunsànyà, Bímbọ́ Abímbọ́lá Ọ̀nàbànjọ, Adékúnlé Adétì, Adéríbigbé Mọ̀rúfù, Adékọ̀yà Ọ̀nàkọ̀yà, Ọ̀dẹ́díà Táíwò, Gbádébọ̀ Ali Adébámbọ̀, òun ni fans Sister Maureen, Ògúnnáwọ̀ Adébọ̀wálé Emmanuel, Àbáyọ̀mí Kádírì, Hasan Adékúnlé, Olúbọ́lá Adétọ́lá, Adéwùnmí Ọlábọ̀dé Ọ̀nànúgà, àwọn Ọ̀nànúgà tó mẹ́ta, Ayọ̀ Olúgbénga, Adémọ̀rin Kúyẹ̀, òun ni nọ́mbà 19, Prince Ọlámilẹ́kan Bádẹ́rù, Odúbíyì Olúwafẹ́mi, Búdàṣírù Kúkọ́yí, Káyọ̀dé Adénúgà, Adélẹ́yẹ Ọ̀nànúgà. Àwọn Ọ̀nànúgà, gbogbo family wọn ló fẹ́ jọba. Òun mo fi sọ pé wàhálà ṣe máa wà. Nurudeen Akẹ́jù, Adélékè Adéwálé, Ọláìdé Ashiru, Aríọlá Yusuf, Ajíbọ́lá Ọdúnsì, Fatai Adéṣẹ́gun Arówólò, Alátiṣe Saheed Bákàrè Adélékè. Tábà wò ó, ṣe ń gbọ́ mi mà? Àwọn Adélékè lásán níbẹ̀ tó márùn, àwọn Ọ̀nànúgà tó 10 ni wọ́n mẹ́fà. Ṣé problem tí mo sọ yé yìí mà? Àwọn Kúkọ̀ yìí, àwọn náà sì wà ń bẹ̀ o, àwọn aláàtìṣe náà wà ń bẹ̀. Òun mo fi sọ pé ó máa difficult fún pé even Tinubu láti sọ pé òun fẹ́ yànyàn lé wọn lórí, because gbogbo àwọn orúkọ yóò ń ṣe kékeré ń Jẹ̀bú Òde.
Wọn ń ṣorúkọ kékeré, òun náà ni mò ń sọ.
Tó lè fọwọ́ rá sẹ́yìn.
Báwo lẹ ṣe máa wá Kúyẹ̀ lásán lásán, Kúyẹ̀ lẹ́yìn Kúyẹ̀ là Kúyẹ̀ là ṣẹ́rí Kúyẹ̀ ò já mọ́ kankan. Gbogbo orúkọ tó pè jáde ń bibẹ̀ yẹn ní èní yìí nísìnyí, àwọn orúkọ ńláńlá ló pè yẹn náà.
Bẹ́ẹ̀ni, òun mo fi sọ pé Dàpọ̀ lẹ́nu gbogbo kínní, Tinubu gan ò lè sọ̀rọ̀ because àwọn orúkọ tó wà ńlẹ̀ gan.
Wọ́n wà competitive gan, gbogbo àwọn orúkọ tẹ́ nìyẹn.
That is it. Àìmọye wọn tó máa ṣẹ́wó Dàpọ̀ sí coin nínú wọn ní tó ṣe jẹ́ governor. Ṣá láti ṣe lẹ fẹ́ sọ ni àbọ̀wọn aṣírù.
Uncle, bó ṣe mọ̀ pé ní tí nǹkan bá dé stage kan, kò ń ṣe owó bíi pé bíbí rẹ̀ òun làwọn Ìjẹ̀bú fẹ́ mú sìn.
Òun náà ni àwọn sọ pé ṣe rí gbogbo àwọn táwọn tẹ̀yìn táwọn governor tá à ń sọ yẹn.
Ẹ owó ṣe ní Gbogbo àwọn tẹ́ pè yẹn, bíbí ire ni wọ́n níjẹ̀bú Òde.
Gbogbo náà ṣe rí gbogbo nǹkan tí nǹkan tí Ọlá ń try láti sọ sí pé ṣe rí gbogbo àwọn candidate, àwọn governors yẹn, àwọn candidate yamayama ni kò ń pé wọn ò lè ṣe mọ àwọn orúkọ tó pè ń bẹ̀ yẹn, heavyweight, pé Tinubu gan kò ní lè sọ pé òun fẹ́ impose lé wọn lórí pé these are people tó ṣe pé wọ́n ṣiṣẹ́, wọ́n make owó wọn, they wọ́n wà establish orúkọ tí Tinubu náà recognize, tó mọ̀ dáadáa ní ilẹ̀ Yorùbá land ni.
God bless you, Sister Yetunde. Nílẹ̀ Yorùbá.
Tó yẹ yín sìn. So Tinubu náà gan, ẹ̀rù àbá láti sọ pé òun fẹ́ appoint èèyàn kan, òun fẹ́ appoint èèyàn kan lé wa lórí. So Dàpọ̀ fúnra ẹ̀, ìgbà tí Tinubu bá ń bẹ̀rù gan, ló mì pé Dàpọ̀ fúnra ẹ̀ gan á bẹ̀rù. Tó yẹ yín sìn.
Ẹ ṣe.
Tó gbogbo yẹn, afọbajẹ́ ló máa pàpà wá mú gbogbo kíní yẹn gbẹ̀yìn.
Ayétúndé, Kí ló wá fún governor jákujàku Lagos State yẹn? Kí ló wá kan tiẹ̀ bẹ́ẹ̀? Kò bá wá láti Ìjẹ̀bú.
Nítorí pé ó jẹ́ ọmọ Ìjẹ̀bú. Ẹ mọ̀ pé ọmọ Ìjẹ̀bú Mushin ló ti wá.
Kí ló kan tiẹ̀ bẹ́ẹ̀?
Òun náà wọ́n sọ pé òun fẹ́ ní
Ẹ ṣé
Ó dàbí
state.
Ṣé Ìjẹ̀bú Mushin ló ti fẹ́ mọ́ bá
ìyá ẹ̀ ló wá láti Ìjẹ̀bú Mushin.
No, ọmọ Ìjẹ̀bú Mushin ni sẹ́ẹ̀.
Ẹ náà kò yẹ
Ẹ ṣé Ìjẹ̀bú Mushin ló ti fẹ́ mọ́ bá ni?
Ẹ wò ó, ṣe rí Sanwó-Olú, mo mọ̀ délé délé.
Then governor Ogun State yẹn náà, ṣé Ìjẹ̀bú ibi tóun ti wá ló ti fẹ́ mọ́ba ni?
Òun àti ẹ̀yin brọ́dà mi kú nǹkan náà lọ́jọ́ lọ níjẹ̀bú fẹ́. Kí lẹ wí? Kí lẹ wí mà?
Governor méjèèjì yẹn, ṣé Ìjẹ̀bú this way to táwa tí gbogbo wa ti wá báyìí, ṣé bẹ́ẹ̀ ló ti fẹ́ mọ́ba ni àbí Ìjẹ̀bú Òde?
Ibẹ̀ kọ́ o, ẹ máa wòran ẹ bọ́ tí ẹ mọ̀ pé wọ́n ń lo Wọ́n ń lo political might wọn náà ni.
Tó kọ́ súnra wọn síwájú.
Òun náà lèmi náà ṣe provide the solution pé the best solution ni pé ẹ̀yin méjèèjì o, candidate ẹ̀yin méjèèjì ó dàpọ̀.
Sister Yetunde. Sister Yetunde, Sister Yetunde, Alájà, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Ẹ mọ wáì tí kinní tó ṣe difficult fún Tinubu àti Dàpọ̀. Ṣe pé kó bá pé àwọn orúkọ ta kà yóò ní wọn ń ṣèyàn bí mo ti ṣe lè sọ, they are not mighty people, máa ti nominate èèyàn kan lé wọn lórí. Ẹ tí get nǹkan tí mo sọ, Alájà? Ṣé rí, tẹ bá wọ àwọn orúkọ yẹn níjẹ̀bù fún rẹ̀, Ìjẹ̀bú gan fúnra wọn gan, wọ́n gbà pé àwọn orúkọ yẹn, èèyàn ni wọ́n. Most of them, wọ́n ṣiṣẹ́ ọwọ́ wọn clean, kì í ṣe ètò ẹ pé wọ́n lọ tọwọ́ wọn bọ̀ ṣọlọ̀ business wọn, they are open ìgbé yes.
Mr. Uncle Ọlá, Torí ẹ̀ ni Dàpọ̀ 419 yẹn ṣe sọ pé kọ́ máa wá polówó ara wọn.
Ma.
Ó mọ̀ pé tó bá polówó ara wọn, àwọn èèyàn ti pa, "Ah, àwọn èèyàn tó tóbi báyìí wà níbí báyìí." Torí ẹ̀ ló ṣe ní tó bá ti polówó ara wọn, máa disqualify wọn láti lè mú èèyàn tí ò da lé wọn lórí.
Bẹ́ẹ̀ owó ṣe disqualify Kúyẹ̀ sí torí Kúyẹ̀ ń polówó ara ẹ̀, so kó disqualify Kúyẹ̀.
Kò possible. Ẹ náà, ẹ mọ reason ṣe rí nǹkan Ṣe rí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ó mọ ohun tó ń ṣe. Nǹkan tó ń ṣe náà nìyẹn. Ó mọ̀ pé téèyàn táwọn olórúkọ yẹn bá bọ́ta, question tó máa question ẹ̀ máa pọ̀ jù, ló ṣe ní kó má pariwo kó lè yọ ohun tó jẹ́ kó yàn lé wọn lórí.
God bless you, Alájà. God bless you.
Àwọn yẹn ló wà nígbà because ọmọ bíbí ire ni wọ́n, tó jẹ́ pé ọmọ Ìjẹ̀bú-Òde ni wọ́n.
Ṣe pé àwọn yẹn ò tí sọ̀rọ̀.
Àwọn ló máa gbé síta.
Ṣe rí problem, ibi tí problem á ti wà fún Dàpọ̀ ni pé ìjọ tó yẹn bá come together as one, even gan mọ́ lè sọ pé àwọn ò fẹ́ rí Dàpọ̀ ní Ìjẹ̀bú Òde fún wọn, wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Àwọn tí mo mention, tó bá náà ò fẹ́ rí Dàpọ̀ tó ṣe jẹ́ governor nínú Ìjẹ̀bú Òde, kò sí nǹkan tó lè mọ̀.
Ẹ dúró. Ọ̀dọ̀ àǹtí Mọ̀rín yẹn kò gan, ẹ máa sọ̀rọ̀ yín lọ, lọ́dọ̀ ọlá.
So àdéhùn bá wò àwọn people yìí, gbogbo wọn kọ̀ dákẹ́ wọ́n ń wò ní, kì í ṣe pé mọ̀ fẹ́ take action. Even Tinubu, àìmọye wọn tó ti máa pè lẹ́yìn ìpẹ́ ṣáà ní sùúrù, ọ̀kídàpọ̀ fúnra ẹ̀ gan máa bẹ̀ wọ́n lẹ́yìn. Kì í ṣe pọ́rọ̀ ẹnu ẹ̀ aláṣẹ Sony Music fún ṣọ́ọ̀kù náà àbí kí ló kọ̀, kò lè sọ̀rọ̀ kí Dàpọ̀ náà fẹ́ sọ̀rọ̀ wọn ò bíire yìí tó ṣe jẹ́ city governor. So ṣé rí gbó kíní yẹn, logic ni, because nǹkan tó wọ́n ń retí ni pé tí àwọn olówó yẹn, àwọn billionaires yẹn bá sọ̀rọ̀, wọ́n lè sọ pé ẹ àwọn ọlọ́kọ̀ sọ fi da throne Àwùjalẹ̀ tọkọ̀ sọ pé kí àwọn nominate èèyàn kan, nítorí ẹ̀ làwọn olóyè yẹn náà fi ń play politics pẹ̀lú wọn, diplomacy. Ẹjẹ́ a máa tò tẹ̀lé ṣèbí nǹkan tó fẹ́ rè àti gbọ́.
Ẹ má bínú, Mr. Ọlá, mo tún fẹ́ bí Sister Yétúndé fún nǹkan kan. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí Dàpọ̀ fẹ́ ṣe yìí, wọ́n lè sú ẹ̀?
Because ó fẹ́ impose ẹni tó ń ṣe ọmọ bíbí kìíní yẹn sí wọn lórí, wọ́n lè sue ẹ̀.
Ẹ mọye ẹ mọye ọ̀rọ̀ Ọbaship tó wà ní kóòtù ní Ìjẹ̀bú. Of course.
Tó bá dẹ̀ Sue ẹ̀, ó ọmọ máa sue ẹ̀ lọ tó máa fi kó rẹ̀ kó ń bẹ̀ ni wọn ò dẹ̀ ní mọ́ba. Ìyẹn nìkan tún dájà láti kọ́ lè sùn.
Bẹ́ẹ̀ ni wọ́n á máa sun ni wọ́n á mọ̀ máa sun bí títí Ìjẹ̀bú gbó ni.
Ìyẹn ni kọ́ tún ṣe fún Dàpọ̀, kọ́ sue ẹ̀, kó wá answer kí ni qualification tó fẹ́ fi Kúyẹ̀ sí. Ṣé ọmọkùnrin ni Kúyẹ̀ nínú Faguwa family ni? A máa wá sọ àwọn lọ́ọ̀yà pọ̀ níbẹ̀ yẹn nà, àwọn sáàní pọ̀ níbẹ̀ yẹn tó lè sùn kínní yẹn láti shut Dàpọ̀ lẹ́nu mọ́. Ẹ jẹ́ ká máa wo ohun tó fẹ́ ṣe.
Dàpọ̀ yẹ tí àwọn afọbajẹ ọba ti because ẹ pẹ̀lú gbogbo eléyìí tó fẹ́ lọ ṣe pẹ̀lú Olisa nsìn, ó tiẹ̀ kọ̀ discourage mi nípa wọn. Téèyàn kan fẹ́ impose ara ẹ̀, I mean, tó jẹ́ ṣe pé o mọ̀ pé kò tọ́ sí ẹ, I mean, o fẹ́ sọ ọ́ di ìwọ ni.
Bíi pé Kọ́ tó máa ní Olisa lára, káwọn èèyàn kan kọ́kọ́ lọ sùn Dàpọ̀ sí court. Wọn bá dẹ̀ wá yan Olisa, as long as case bá ti wà ní court, wọn lè override ẹ̀ mọ́.
Wọn ò lè yọ Olisa níbo ló ti ń yọ Olisa?
Èmi kàn tiẹ̀ ń sọ ni pé kó tó bá dẹ̀ wọ́n tán ní kí Olisa sign, tó bá ti lè gbé case sí court, ó ti bà gbogbo plan wọn jẹ́.
Olisa ò ní sign, Olisa ò ní sign kankan. Wọ́n ti bá wọn ti sọ fún wọn kọ́ máa tẹ̀ welcome anybody. Abáde anybody àjẹ́ ti sọ fún àwọn tó ń jẹ́ secretary wọn, gbogbo wọn yẹn, anywhere they go, go with him. Any document, take it and don't sign, read and ẹ ṣe gbogbo ẹ̀. Wọ́n ti mọ gbogbo ẹ̀, torí ẹ̀ náà la ṣe bọ́ síta wá tú àṣírí wọn síta ń sìn ní kí kàdé so that wọ́n lè mọ̀ pé a mọ̀ nǹkan tó àárín wọn, gbogbo nǹkan tó ń ṣe o. Kọ́ má rẹ̀ bẹ́ẹ̀ pé àmọ̀ ṣebí àwọn afọbajẹ́ sì ṣe meeting, wọ́n lọ ṣe secret meeting lọ́dọ̀ nílé bàbá Kúyẹ̀ ní week tí mo ṣe ń sọ yìí. Wọ́n lọ ṣe meeting náà, so ẹ gbọ́dọ̀ wà careful. Bàbá Kúyẹ̀, ẹ ṣe iṣẹ́ tí wọ́n rán yín, ṣùgbọ́n kẹ́ wá sọ pé ẹ fẹ́ gba ipò.
Ẹ má bínú, Sister Yétúndé, ẹ tún sọ pé àwọn afọba ń lọ jẹ ẹdẹ náà, àwọn afọbajẹ ò fẹ́ gbà.
Ẹ fẹ́ gba ipò.
Kí ló lọ ṣe secret meeting fún?
Ẹ ṣe mọ̀ pé Dàpọ̀ gbà tó ṣe mọ̀ pé ẹ lè blame wọn. It's not that I'm trying to support them. Gbà tí Dàpọ̀ ti stop process yẹn, gbogbo ẹ̀, ẹ lè expect káwọn náà máa meet náà, àwọn náà wọ́n máa strategize náà. Wọn kò lè jẹ́ kí kọ́ máa wò bẹ́ẹ̀ yẹn náà, so gbogbo ẹ̀ máa secret ni náà, you see. But èmi ò like gbogbo eléyìí tó fẹ́ dánwò pẹ̀lú tó fẹ́ lọ dánwò pẹ̀lú Olisa yẹn. Kò sáyè bíbẹ o, kò sí àyè bíbẹ. Ẹ jẹ́ má dánwò. Àwọn ọmọ Ìjẹ̀bú Òde á bọ́ síta fún yín ni o. Wọn rán yín iṣẹ́ o, wọn rán yín iṣẹ́ o. Ẹ nobody can remove Olisa. Olisa gbé, ó gbé position yẹn wá látọ̀run ni ó gbé wá. Níbo lẹ́yìn ti tọmọ́ bíbẹ̀? Mo kàn béèrè ní o, níbo lẹ́yìn ti tọmọ́ bíbẹ̀ tẹ́ fi sọ pé Olisa ò ṣe ọba Ìjẹ̀bú Òde mọ́? Nítorí pé ẹ fẹ́ dọ́gbọ́n yọ kúrò níràmù rẹ̀, ẹ̀yin lẹ fẹ́ wá máa head lámù rẹ̀ wípé ẹ òun ló resign fún rẹ̀ pé òun ò ṣe ọba Ìjẹ̀bú, òun kò ṣe. Níbo ẹ̀yin gan abẹ́ Olisa lẹ wà, nítorí Olisa ni olórí àwọn ìlámù rẹ̀. Abẹ́ Olisa wọ́n appoint ẹ̀yin ni. Olisa gbé títí ẹ̀ wá látọ̀run ni. Ọ̀gá yín lolisa jẹ́, so ẹ ṣọ́ra yín gan o. Ẹ má rò bẹ́ẹ̀ pé a lè wojú ẹ wo ayé ẹni tó bá kọjá ìyá rẹ̀ á wojú ẹ o. As much as ma ṣe respect everybody tó, ẹ má kọjá ìyá ara yín. Ẹ má gbogbo nǹkan tẹ́ ẹ dánwò yẹn, tẹ́ ń pé tẹ́ tún lọ ń pè àwọn èèyàn tó ń kọ́ wọn máa tán ẹni ẹlẹ́ni, tẹ́ ẹ ní dandan kọ́ sign, tẹ́ ń gbé document orí burúkú kiri pé kọ́ tọwọ́ bọ̀wé, kọ́ tọwọ́ bọ̀wé. Bàbá yẹn gan fúnra ẹ smart. Ṣé ni bàbá yẹn tì wọ́n kò sign? Ẹ má dánwò òun la ṣe máa ẹ má jẹ tá a bá tún máa bọ́ síta, àtún tá a bá tún gbọ́ mẹ́mẹ́mẹ́ mọ́mọ́, a máa padà wá tú àṣírí yín síta bí yín ni o. Direct from the source lélẹ́yìí o. Eléyìí ò ṣe second person, third person party o ló wá ń gbé fún wa o. Ẹ̀ ń jà fún títí yín, ẹ fẹ́ sọra yín di olórí lọ́sàn-án òru kan, ẹ fẹ́ sọra yín di olórí ìlàmù rẹ̀, ẹ fẹ́ di ọba Ìjẹ̀bú Òde. Níbo lẹ ti tán mọ́bẹ̀ yẹn? Báwo ló ṣe tọ́ sí yín? Báwo ló ṣe tọ́ sí yín? Níbo lẹ ti tán mọ́bẹ̀? Àwọn ẹ ti gbàgbé pé Àwùjalẹ̀ tó lọ yìí ló appoint yín gan, tẹ́ fi di kinní, tẹ́ fi tẹ́ tán fọ yín, tán fi yín sí position yẹn. Kò ń ṣe pé bóyá ẹ kò ń ṣe pé bóyá òkè o pé ó tọ́ sí yín gangan. Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ náà.
Tẹ bá ti jọba tó jẹ́ kó jọba, kó tutù gbogbo nǹkan tí Àwùjalẹ̀ bàjẹ́, ẹ jẹ́ kí Àwùjalẹ̀ Adétọ̀nà tó lọ ọba tẹ bá mú sí ẹ jẹ́ kó tó dáadáa, ẹ jẹ́ kó tó dáadáa.
Àwùjalẹ̀ bá nǹkan jẹ́ gan, bàbá yẹn bá nǹkan jẹ́ nítorí pé a rí nítorí pé a pọ́n wọn lé ní. Ṣé mọ mistake tá a ṣe mà? Àwa Ìjẹ̀bú à kì í Rude sáwọn ọba wa, nítorí aláwọn ọba tó ṣe pé Iṣẹ́ mọ́ wọ́n respect ara wọn, so àwa náà wọ́n á respect wọn bẹ́ẹ̀ yà ń gbé wọn lọ, à ń gbé wọn lọ láì mọ̀ pé àṣé Àwùjalẹ̀ yìí ó ti bà nǹkan jẹ́ gan lábẹ́lẹ̀ ẹ́, wọ́n ti bà nǹkan jẹ́ gan lábẹ́lẹ̀. Bàbá tún wá kú tó, ẹ̀yìn kan tún wá sọ pé ká má sọ̀rọ̀.
Ṣé mọ̀ pé òun nìkan Ní
Níbo ni wọn ò ní ti sọ̀rọ̀? Àbá máa tún gbogbo àṣírí yìí síta ni na wetin ẹni tí a ní ò ní sọ̀rọ̀.
Sister Yetunde, ṣé pé òun nìkan ni àkọ́kọ́ Àwùjalẹ̀ tó kú tí ò wàjà ní Jẹ̀búland?
Nonsense! Báwo la ṣe ní tú àṣírí síta? Nonsense! Èmi máa sọ o.
Ṣé mọ̀ bẹ́ẹ̀ ṣá?
Ìgbà tó ti sí ní right way, so kí lẹ expect?
Kò wàjà, òun ni first ọba nílẹ̀ ní Jẹ̀búland tí kò wàjà tó yẹ kó kú ni, tí kò dẹ̀ ṣẹlẹ̀ rí.
Ẹni tá a bá fi lè gbọ́ mẹ́mẹ́mẹ́ tẹ ló ń ṣe pé mẹ́mẹ́mẹ́mẹ́ lọ́dọ̀ onísà, tá a bá gbọ́ mẹ́mẹ́mẹ́mẹ́, àwọn boys ti dúró tán. Wàláì, gallant ni. A máa dà wọ́n sí palace yẹn ni o. A máa dà wọ́n sí onísà palace, wọ́n ti ready tán. Tá a bá fi lè gbọ́ mẹ́mẹ́, kólúkàkú ṣiṣẹ́ bọ́n ṣe yàn yín yẹn, bí Àwùjalẹ̀ ṣe yàn yín yẹn, ṣe mọ̀ pé kò sẹ́ni tó bá yín jà fún? Tẹ́ mọ̀ pé onísà ní right láti yọ yín kúrò ńbẹ̀ kó tún replace yín, because òun gangan lọ lórí ìlànà rẹ̀. But bàbá yẹn ò yọ yín, ó fi yín sílẹ̀, ẹ̀yin wá ń gang up, ẹ fẹ́ yọ, ẹ tún lọ appoint special secretary fún ara yín. Ọjọ́ òní ibo ni bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀? What can fa? What can fa? Ṣẹ́yìn lọ lórí ìrámù rẹ ni ẹ ṣáà ń green, ṣáà ń group, ṣáà ẹ wá bẹ ṣe máa yọ bàbá yẹn ṣá. Ẹ jẹ́ ká ṣọ́ra o, ẹ jẹ́ ká máa ṣọ́ bá ṣe ń ṣe gbogbo nǹkan o. Ẹ àti òun la ṣe wá pariwo jáde lórí social media o. Òun la ṣe wá pariwo yín jáde lórí social media, kẹ́ni mọ̀ pé a mọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbibẹ̀ yẹn. Tẹ lọ ń lọ sáàfin yẹn, tẹ fẹ́ tan bàbá yẹn, gbogbo ẹ̀ ni wọ́n, gbogbo ẹ̀ ló ń bọ́ sí wa lọ́wọ́ o. Ẹ ṣọ́ra gan o.
Ó ga o.
Nǹkan tẹ́mi mọ̀ ni pé ìdílé tó bá kàn lẹ́yìn ìgbà táwọn ilé bá ṣe tán, wọ́n ti ń kọ́ lẹ́sìn ní tó ṣẹlẹ̀ wípé nǹkan ò ṣeé fi falẹ̀, kí wọ́n dẹ̀ tètè ṣe pápápá káwọn ìranù tó máa wọlé.
Ọba wọn yìí, ó ti falẹ̀, ó ti falẹ̀ already. Wọ́n ti politics wọn.
Nǹkan tó jẹ́ kó dé ibi tó dé yìí, ibi tó yẹ kó dé dápẹ́, wọ́n ti sá pé ìgbà tó ti rí pé ó ti kú yẹn, wọ́n ti fààyàn kan kalẹ̀ ni wọ́n wọ́ gbogbo àwọn ìgbà má débi.
Sister Maureen, Alájà, kì í ṣe pé wọ́n fi politics wọ́n fẹ́ fi sí ni, but Ọlọ́run ò gbà fún wọn because àwọn
But ó ti wọnú.
No, a lè sọ pé wọnú ẹ̀. Ẹgbọ́n mi, Sister Maureen, tá bá ní politics wọnú ẹ̀, má ti fèèyàn kan lé wọn lórí, which is not possible because of àwọn orúkọ tó wà níbẹ̀ àtàwọn èèyàn tó wà níbẹ̀. So kò jẹ́ kí any government official fẹ́ sọ pé òun fẹ́ impose lé wọn lórí. Nǹkan tèmi kọ́ rí bẹ́ẹ̀ ni pé one, nǹkan méjì lọ́wọ́n fúnra wọn ń wò, ìyẹn Tinubu àti Dàpọ̀. 2027 wọn lọ́wọ́n wà after. Tinubu ò bá yí lọ́rọ̀ Àwùjalẹ̀.
Àwọn náà wà kí
Ẹ ti get ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé any slight mistake ó lè cause
Ìyájẹ́ wọlé.
Any slight mistake ó lè cause wọn ní 2027. Ṣọ́mi òye yín? Because now ẹ wo gbogbo nǹkan.
Káwọn náà máa wà kẹ́rù.
Ẹ ti get ẹ̀.
Wọ́n á impose ẹ̀ lórúkọ.
And Ṣé mọ̀ pé DSS ta ní criminal àwọn yẹn, wọ́n kọ̀ pera wọn ní DSS ni, because kó yẹ kó ti gbé orúkọ wọn 24 àbí 33 yẹn tó clear tó ní a bá wọn jáde. Ẹ tí get nǹkan tí mò ń sọ wípé, okay, these are the list o of people we've cleared that has no criminal history or any or associated with any crime. Ṣọ́mi èyí yín? Ibẹ̀ ló máa ti easy fún àwọn ọmọ Ìjẹ̀bú láti sọ pé okay, ẹni tá a fẹ́ rè, even tíjọba bá ní afẹ́ lè àfẹ́ ẹni táwa fẹ́ rè. Ẹ tí get nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Nǹkan sẹ́mi rí ni pé it is more of political now. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, politics ló ń lò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́.
Bó jẹ́ Wàsíù àti Kúyẹ̀.
A mọ̀ pé politics A mọ̀ pé politics ló ń lò, ṣùgbọ́n nǹkan tó ò fi lè mú Dàpọ̀ fi ọ kókó rí ọba impose lé wọn lórí ní Ìpẹ̀rù kékeré tóun ti wá yẹn, tó ò rí ọba impose lé wọn lórí ní kí ló ṣe Ìkẹ́nnẹ́, then má rò bẹ́ẹ̀ pé ó máa rí ọba impose lé wa lórí ní Ìjẹ̀bú Òde o.
Sister Yetunde.
It's not going to happen because Ìjẹ̀bú Òde òun ni big fish ibi bẹ̀. Ibi àwọn tí mo dárúkọ yẹn ṣì kéré sí Ìjẹ̀bú Òde, ó ò dẹ̀ rí ṣe tó tètè ya kó kángbára rẹ̀ lọ senatorial seat tó ṣàfẹ́ kú nítorí ẹ̀ yẹn tó ò bá torí ò ní rí gbà. Tètè ya lọ kó lọ impose ara ẹ̀ lé Ìpẹ̀rù ibi tó ti wá nìyẹn. Ọmọọba náà dẹ̀ ní ẹ lọ fi ra ìṣọmọba, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó kò ní sẹ́nìbọ́dì tó máa ń fi tó ní sí pé EFCC wọ́n ń dí ẹ kiri, wọ́n máa prosecute ẹ because ó mọ̀ pé ọwọ́ ẹ̀ ò mọ́. Ó mọ̀ pé ó ti jẹ́ Ìjẹ̀bú, ó mọ̀ pé ó ti jẹ́ Ògùn State ń òun lẹ́rù ó ṣe ń bà ẹ́ tó ń sáré kiri ẹ́. Olóyè ẹ̀rù ṣe ń bà tó ṣe sọ kiri. Wọ́n sọ débi wípé wọ́n ló lọ́ kọ́ yunifásitì sí Ghana.
Àǹtí, kò bá lọ jọba Ìpẹ̀rù tí EFCC bá sì fẹ́ lé wọ́n máa lé.
Níbo ni salary salary wo ló ń gbà tó máa tó fi kọ́ tó máa tó fi kọ́ university allocation Ogun State? Yeah. Now òun lọ lẹ́nujọ́ mẹ́ta, ìwọ kan rá ń wù ẹ̀, òun fi àwọn títì kọ̀ọ̀kan hàn pé ìwọ lè ṣe AI. Ìgbà tá a máa wádìí lọ wádìí bọ̀, títì tí federal government ṣe, ìwọ dẹ̀ ń wú, òun gbé kiri orí péjì ẹ pé wọ́n ló ṣe Dàpọ̀. Títì federal òun ló ṣe Dàpọ̀, òun ló ń lo AI fi ṣe títì, ó fi tán àwọn ọmọ Ògùn. Ó wà desperate gan ṣá, Dàpọ̀. Dàpọ̀, you are so desperate nítorí pé ọwọ́ ẹ̀ ò mọ́ orí gbogbo ọmọ Ògùn State lọ́wọ́ hate ẹ láyé lọ́run. Tẹ́ ẹ bá jẹ́ ìṣọ́ra yín, APC, ẹ máa ṣẹ̀ sí ayé, ẹ máa ṣẹ̀ sí ọ̀run ní ìdíbi tí Dàpọ̀ ń wà yín lọ yìí. Ìwọ olófò òkú yẹ rọra tètè agbédìí ẹ jókòó jẹ́ sí House of Rep tó wà lẹ́kọ̀ọ́ yẹn, ibi tọ́lọ̀ fi ẹsẹ̀ kọ́ kó ra dúró síbẹ̀ jẹ́, torí wàá jẹ́ ẹgbá. A máa fi ẹ̀ṣẹ̀ sí gan o. Àwọn ọmọ Ìjẹ̀bú Òde máa fi ẹ̀ṣẹ̀ sí o. Ah, ẹ ṣọ́ ara yín o. Sanwó-Olú, ìwọ náà jẹ́ kórìí ẹ pé o. Ó kù wọ́n yí ẹ̀ tó máa fi ọ́fíìsì lẹ̀, má wàá yín post lé wa lórí o. Ṣé o mọ̀ pé candidate tiẹ̀, ṣé o mọ̀ pé ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n ti gbé ṣẹ̀kẹ̀rẹ̀ sí lọ́rùn ní, wọ́n ti gbé ṣẹ̀kẹ̀rẹ̀ sí lápáṣá ẹ́ olódùn ní bóyá bọ́ tiẹ̀ candidate wọ tiẹ̀ náà ẹ̀sùn wà nílẹ̀ lọ́dọ̀ EFCC náà.
Candidate Sister Maureen ni o.
Ó dìgbà tí wọ́n bá announce ẹ̀, wọ́n announce
Sister Maureen ni o.
So
Sister Maureen lè kú torí bọ̀bọ́ yẹn.
Sanwó-Olú, wàhálà wà ní Lagos State tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo àwọn èèyàn tẹ́ lọ́n demolish ilé wọn. Lagos State ti collapse tán, ẹ ti gbé Lagos State fún Ṣéun Ṣàgórì. Problem pọ̀ fún ẹ tó máa rán ní Lagos State. Fi Ìjẹ̀bú Òde lẹ̀, kò mind business yẹ. Fi Ìjẹ̀bú Òde lẹ̀, Sanwó-Olú, kò mind business ẹ. Wọ́n jẹ wọ́n lè wo Èkó bó ṣe dọ̀tí. Àwọn èèyàn ń sanwó ilẹ̀ every month, ẹ lọ kó dọ̀tí everywhere, gbogbo everywhere ni ìdọ̀tí wà lórí títì. Just keep yourself. Iṣẹ́ pọ̀ fún ẹ tó máa ṣe lẹ́kọ̀ọ́ náà, tó ṣáà ń rọrí pé dandandandandandandan candidate ẹni kó wà ń bẹ̀ ẹ́. Ẹyọ kan mú ẹ̀yin méjèèjì, ẹjọ́ gbé jigun jáde síbẹ̀. Ó kàn ṣe wọ́n ajẹ́gun jáde wọn. Ó ní class títa Bímbọ́lá ṣì ní class títí kúyẹ̀ yẹn. Ẹ̀rí bí yẹn ṣe dàbí ọmọ ẹrú kú. Ó yàtọ̀ sí MC, ó yàtọ̀ sí MC bó ṣe rí, bójú ẹ̀ ṣe rí bí jàgùdà. Ìwọ Dàpọ̀, ó lè gbé, ó lè fà gbogbo yín pátápátá. Ó lè ọmọ yahoo, signature forger Dàpọ̀. Ìwọ náà lọ forge signature tó lọ yunifásitì kan bẹ́ẹ̀ mi wá, you are a drop out tó lọ yunifásitì. Ìwọ yìí náà lọ ṣe yahoo ní US tó lè wọ US mọ́ lẹ́nìí. Olórí burúkú, ó wá ń gbé kúyẹ̀bọ̀ wọ́n bó ojú kúyẹ̀bọ̀ ṣe rí, ó dàbí jàgùdà, ó dàbí jàgùdà bí ó lè yẹkúyẹ náà. Ó wà ní House of Rep, ibi tó náà ń fi ẹ́ sí kò tẹ́ ẹ lọ́rùn, ó tún pọ̀ olóòfẹ́ wá ṣọba olófò. Gbogbo yín lè máa ṣẹ̀sìn ẹ lọ́kọ́lẹ̀, ẹ máa ṣẹ̀sìn. Ẹ rí pé gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí sí useless. Ẹ wo kọ́ máa wà nínú ọ̀rọ̀ yín, kọ́ máa wà nílé ayé yín.
Àwùjalẹ̀ wá jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tó fi ń ṣe tẹ́fẹ́ fi tan yín, ẹ̀yin olófò. A prefer ká má ní ọba ju kẹ́ wá gbé olè, kẹ́ wá yìn post wèrè, kẹ́ wá yìn post wọlé wa lórí. Ẹ̀yin olófò, olófò governors, olófò candidates.
Mr. Ayetunde, ẹ má bínú, mo fẹ́ béèrè. So bọ̀bọ̀ tí Lagos State yẹn, ṣé ìyẹn náà ó lè nìyẹn náà àbí?
Ah, ah, ebi wọ́n ti gbé ẹ̀sùn wà ń bẹ̀ fún pẹ̀lú àwọn EFCC náà. Ìyẹn gan ló fi ń de, ìyẹn gan ní Dàpọ̀ ń lò against ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn.
Ok, ó ṣé òun náà jalè àbí? Kí wàá lọ wá ń bẹ̀?
Ẹ mọ̀ pé candidate Sanwó-Olú nìyẹn. Wọ́n yán ló ń ṣiṣẹ́ fún Sanwó-Olú.
Kí wàá lọ wá ń bẹ̀?
Gbogbo wọn gbogbo wọn náà ti handicap, wọ́n jọ ń léra wọn kiri ń sìn yìí ni.
Tí wọ́n jọ jí owó. Tí wọ́n fẹ́ ká tún fòun jọba tó ká tún máa bẹ EFCC kó má gbọ́ba odindi Ìjẹ̀bú land ni.
Gbogbo wọn náà, mo ní gbogbo wọn lọ ní lọ́wọ́ kan kó sí wọn kan máa lọ. Tó bá wo Kúyẹ̀ yẹn dáadáa náà fún rẹ̀, òun náà máa lẹ́jọ́ náà. Ṣé kò pààyàn rí ni? Ìwọ tó ń kọ́ àwọn ẹrú kú kiri lẹ́kọ̀ọ́, bí mo ṣe gbọ́, ó wá pààyàn. Mi ìmọ̀ bí tá ti rí gbogbo àwọn criminals, criminal governors, criminal candidates. Ẹ̀yin wèrè, ẹ̀yin candidates méjèèjì yẹn máa lẹ́sẹ̀. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin, ẹ kó sí yín kúrò níjẹ̀bọ́dẹ, ẹ máa lọ àfẹ́yín. Torí sìn àwọn méjèèjì yẹn, those two governors, àwọn náà hold Ìjẹ̀bú-Òde hostage o. If not my candidate, he won't be your candidate. Ó ní ọ̀rọ̀ tó ń sọ fúnra wọn o. If not my candidate, he won't be your candidate. Òun ni òun lẹ́ni tó ṣe suspend yẹ o. Nǹkan tó ṣe suspend yẹ nìyẹn o. Ẹ̀ẹ́n, kò ń ṣe candidate mi, kò ní jẹ́ candidate títí ẹ náà. Wọ́n jẹ́ suspend ẹ. So àwa prefer o, tó bá máa ṣe wọ́n máa tó 40 years ni ẹ ká kúkú ṣe bíi títí Ìjẹ̀bú-Igbó. Èmi prefer bẹ́ẹ̀